Wa, ọba ayérayé, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà, arúgbó ọjọ́, àdàgbà mọ́ dògbó, àdàgbà mọ́ lọ́pá, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Olúwa o, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run ọba ayérayé o, ọba akìkì tán, ọba tó ń jẹ́ èmi ni, èmi nínú èmi ni, èmi nínú ògo, ọba tó fògo ṣàpótí ìjókòó rẹ̀, bàtà ẹsẹ̀ rẹ̀ kìkì ògo ni, aṣọ ara rẹ̀ kìkì ògo ni, irun orí rẹ̀ kìkì ògo ni, ìṣẹ́tí gbogbo aṣọ rẹ̀ kìkì ògo ni. Ọlọ́run tó ní gbogbo ògo, ìyìn, ọlá o, Olúwa o, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, ọba ayérayé o, Ọlọ́run alágbára, Ọlọ́run atóbijù, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run àrà rere, Ọlọ́run àánú, ológo jùlọ o, Olúwa o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, Olúwa wa, ọba alágbára jùlọ, ọba tí fọba jẹ, ọba tí ń rọba lóyè, ọba tó mú tálíkà látorí àkìtàn tó fi jẹ ọba, ọba tí ń rọba lóyè, tí ń ṣọdẹ ẹni tó ń jẹ nínú igbó. Olúwa o, Ọlọ́run ọba ayérayé o, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ o. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, alágbára ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tó ń gbani o lọ́wọ́ ewu gbogbo. Ìwọ ló mú wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí láyọ̀, ṣebí ìwọ náà mọ̀ ni ló pa wá mọ́ o nínú ewu gbogbo. Ìwọ lọba tó jẹ́ alátìlẹ́yìn wa láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí tó fi di ọjọ́ òní, ọjọ́ tó parí ọ̀sẹ̀, agbára rẹ mọ̀ ní gbogbo lílọ bíbọ̀ wa. Ìwọ Ọlọ́run ni ló wà níbẹ̀ o. Gbogbo jíjẹ mímu wa, ìwọ Ọlọ́run mọ̀ ní lọ́ba tó ń pèsè. Gbogbo wíwọlé jáde wa, ìwọ Ọlọ́run mọ̀ ní ló ṣe gbogbo rẹ̀ nírọ̀rùn. Gbogbo èrò sísun jíjí wa, ìwọ Ọlọ́run mọ̀ ní lọ́ba tó ń jẹ́ kó já síre. Ààbò rẹ lórí ayé wa kò mọ̀ láfiwé bàbá o, alágbára ńlá o, bàbá ò jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Olúwa o, ọba ayérayé o, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba àwọn ọba, ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba pátápátá o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ah, èmi ṣe kábíyèsí rẹ̀, ayérayé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. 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 Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun bàbá àgbà, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀, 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 ìjìnlẹ̀ tó ga o, ìjìnlẹ̀ tó tóbi, ìjìnlẹ̀ tó tayọ gbogbo ìjìnlẹ̀ lọ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Ẹ ṣeun bàbá àgbà, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé bàbá rere. Àná mi sọ̀rọ̀ ògo. Ọlá yín ni o, òní mi sọ̀rọ̀ ògo. Agbára yín ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Nípasẹ̀ yín ni o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo yìn ọ́ lógo, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Bí ò bá sí ọlá Jésù, kí ni mo jẹ́ mọ́? Bí kò bá sí ọlá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọlá rẹ. Bí kò bá sí ọlá Jésù, kí ni mo jẹ́? Bí kò bá sí ọlá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọlá rẹ. Bí kò bá sí ọlá Jésù, kí ni mo jẹ́ o? Bí kò sí ọlá Jésù, ta ló mọ̀ mí o?
Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ. Bí kò bá sí ọlá Jésù, kí ni mo jẹ́? Bí kò bá sí ọlá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ayérayé bàbá àgbà o. Arúgbó ọjọ́, ọba títí láé. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Àràbà ríbitì, àríbí ràbàtà, Ọlọ́run ẹlẹ́rù níyìn ńlá o. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ọba tí kì í gbàbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni máa ṣìrègùn, ó tóbi o. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ọba tí kì í gbàbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni máa ṣìrègùn, ó tóbi o. Ó tóbi o, atóbi jù bàbá ó tóbi o. Ó tóbi o, ẹlẹ́rù ni ó tóbi o. Ó tóbi o, ọba lánàá ó tóbi o. Ó tóbi o, ọba lónìí ó tóbi o. Ó tóbi o, ọba títí ayé ó tóbi o. Ó tóbi o, Alpha Omega ó tóbi o. Ó tóbi o, Jehovah Jireh ó tóbi o. Ó tóbi o, olùgbéniró ó mà tóbi o. Ó tóbi o, kò mà láfiwé ó tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ o. Àfúnni máa ṣìrègùn ó tóbi o. Ọba ńlá ó tóbi o. Bàbá ó mà tóbi o. Ó tóbi o, bàbá ó mà tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni máa ṣìrègùn ó tóbi o. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ lọ́pẹ́ yẹ fún o, mo yìn ọ́ o, atóbi jù bàbá rere. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ nìyìn ògo yẹ fún o, mo gbé ọ ga o, Ọlọ́run àwọn ọlọ́run o, ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ ló tọ́ láti máa yìn láàárọ̀ lọ́sàn-án lálẹ́, lọ́gànjọ́ òru o, nídàjí àárọ̀ kùtùkùtù nígbà gbogbo o, bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ nìkan lógo ìyìn ọlá ọpẹ́ yẹ fún o, ọba alágbára ayérayé Ọlọ́run òtítọ́ òdodo, gbọpẹ́ gbàyìn mi. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mèsáyà. Ìwọ lèmi ó máa yìn ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi pátápátá o, láàárọ̀ lọ́sàn-án lóru, láìsinmi láìsàárẹ̀, Fún oore rẹ láyé mi lójoojúmọ́, ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè nínú ayé mi. Èyí tún ní òpin ọ̀sẹ̀ mìíràn èyí tó tún fún mi lórí ọ̀fẹ́ láti lè rìn já ní àtàlàáfíà, láti lè rìn àrìn yege nínú rẹ̀ ní àtàlàáfíà nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ, ọgbọ́n, ìmọ̀ àti òye mi kọ́, oore ọ̀fẹ́ àtàánú rẹ ní bàbá. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, Ọlọ́run ayérayé, gbogbo ògo yẹn láti mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ní mọ́bìnrin rẹ, gba ọpẹ́ àti ìyìn mi fún oore rẹ lórí ayé mi ní ọ̀kan ọ̀jọ̀kan, ní gbogbo ìgbà, ní gbogbo òrèdóòrè, ní gbogbo àsìkò, ní gbogbo ọ̀nà mi. Èyí jẹ́ pé o tún mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí ní ayọ̀ àti àlàáfíà àti gbogbo agbára rẹ. Èyí tó ní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ tó mìíràn ìta tó wà nínú rẹ̀, ìta parí máa tẹ̀ nínú rẹ̀. O ṣé Ọlọ́run alágbára, o ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run yẹn fún títóbi rẹ nínú ayé mi, fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí tí wọ́n ṣe mí lógo nínú rẹ̀, fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tí wọ́n dá mi láre nínú rẹ̀, fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo nínú rẹ̀, fún gbogbo ìrìn àjò tí wọ́n jẹ́ olùbùkún àti olùpèsè fún mi. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo gbórúkọ rẹ ga, àní mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún ọ, mo fìyìn fún ọ, mo ṣe pé kábíyèsí rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Agbára àbíbọn kọ́, ọgbọ́n, ìmọ̀ àti mímọ̀ ṣe mi kọ́, kì í ṣe pé mo pé àbí mo sàn àbí mo yẹ ju àwọn kan lọ, òbí kò ṣe wípé àánú àti oore ọ̀fẹ́ àti ojú àti ìrànlọ́wọ́ ni mo rí gbà. Bàbá, mo mọ̀ ọ́ lóore, mo sọ wípé ṣe. Èmi mọ̀ ọ́ lóore, mo sọ wípé ṣe. Èmi mọ̀ ọ́ lóore, mo gbórúkọ rẹ ga. Èmi mọ̀ ọ́ lóore, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé o ṣé Ọlọ́run ayérayé fọwọ́ agbára rẹ èyí tó fi mú mi rìn àjò ọ̀sẹ̀, èyí tó fi mú mi ṣe rere nínú rẹ̀, èyí tó fi mú mi rí ọjọ́ tuntun gbẹ̀yìn nínú rẹ̀, ìjẹ́ pé wọ́n sì tún mú mi jáde nínú ọ̀sẹ̀ ní àtàlàfíà wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn láti lọ́mọ tìlú ògo bọ́nú ògo sí síwájú síwájú àti síwájú sí, láti mọ gbilẹ̀ nínú ògo sí ju tí àtẹ̀wá lọ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbogbo ọ̀nà mo sọ wípé ògo ìyàn láti pẹ́ ní forúkọ ọpẹ́ àti pẹ́ ní forúkọ rẹ títí láì. Èmi ọmọ yẹn orúkọ lógo. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì kìíní orí 16, a kà ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ 22. Sámúẹ́lì kìíní orí 16 ẹsẹ̀ 17 dé 22. Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ǹjẹ́ ẹ bá mi wá ọkùnrin kan tí ó mọ iṣẹ́ orin dájú, kí ẹ sì mú wọn tọ̀ mí wá. Ọ̀kan nínú ìránṣẹ́ wọn nì sì dáhùn wípé, wò ó, èmi rí ọmọ Jésè kan ti Bethlehem tí ó mọ iṣẹ́ orin, ó sì jẹ́ ẹni tí ó ní agbára gidigidi àti ológun àti ẹni tí ó ní ọgbọ́n ọ̀rọ̀ ìsọ àti arẹwà, Olúwa sì wà pẹ̀lú rẹ̀. Sọ́ọ̀lù sì rán ìránṣẹ́ sí Jésè wípé, rán Dáfídì ọmọ rẹ̀ sí mi, ẹni tí ń ṣọ́ àgùntàn. Jésè sì mú kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì di ẹrù àkàrà lé àti ìgò ọtí wáìnì àti ọmọ ewúrẹ́, ó sì rán wọn nípa ọwọ́ Dáfídì ọmọ rẹ̀ sí Sọ́ọ̀lù. Orí ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò fún ọ̀sẹ̀ yìí, ẹ má jẹ́ ká gbàgbé, ìdààmú àti òṣì kì í ṣe tèmi mọ́, nítorí wípé Olúwa Jèhófà ló ràn mí lọ́wọ́. Nígbà tí Olúwa Ọlọ́run Jèhófà bá rán ènìyàn lọ́wọ́, ibi tó wà kọ́ di kókó. Kò síbi náà tó lè wà, ọ̀rọ̀ wípé ó farapamọ́ síbẹ̀ lọ wà nínú ihò èèrà. Ó rí wípé kí ni ojoojúmọ́ lọ́mọ ní ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ. Kí nìdí? Gbogbo tí ọba ti jọmọ́ bí ire nínú èèrà tó wà yẹn, ibẹ̀ ni wọ́n ti lọ́ mọ́ fi wá orí láti kó lé ọ lọ́wọ́. Tí ọba jẹ́ ẹni tí Olúwa Ọlọ́run Jèhófà ràn lọ́wọ́, Ó rí wípé níbi gbogbo, nígbà gbogbo, àwọn ènìyàn gbogbo tó bá ti débi ọ̀rọ̀ ire, afẹ́ṣeni lógo, afẹ́ṣeni lóore, kò sí ẹni tí kò ní ṣe kíni tí ò ní rántí rẹ̀. Wàá mọ̀ wà nínú àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n mọ̀ rántí nígbà gbogbo wípé ó yẹ ká ṣe lágbájá lógo, ó yẹ ká ṣe lágbájá lóore, ó yẹ ká ṣe Sunday lógo, ó yẹ ká ṣe lóore, ó yẹ ká dájọ́ Sunday lọ́lá, ó yẹ ká gbéga, ó yẹ ká fi ohun, ó yẹ ká mú wá sípò tí ó ga. Ibi tó wà yẹn kọ́ ni kókó, ibẹ̀ yẹn farapamọ́ yẹn kọ̀ọ̀kan Ọlọ́run pẹ̀lú yẹn. Èyí ló ṣẹlẹ̀ nípa Dáfídì. Kí ni tá ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ tí Sọ́ọ̀lù ọba fi sọ wípé kí ni kí wọ́n bóun wá ẹnìkan tó mọ̀ nípa orin dáadáa tó lè mọ̀ kọrin fún un? A rí i pé látìgbà tí Ọlọ́run ti kọ Sọ́ọ̀lù ọba ní ọba, àtìgbà yẹn ní ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá ó ti bà lé Sọ́ọ̀lù, nítorí pé ẹ̀mí Ọlọ́run ti kúrò nínú ayé rẹ̀. Fún ìdí èyí, a rí i pé ní àẹ̀kọ̀ọ̀kan ẹ̀mí búburú tó bà lé Sọ́ọ̀lù yẹn, ìmọ̀ sọ Sọ́ọ̀lù, ìmọ̀ ṣe Sọ́ọ̀lù ní onígángangan yẹn, rí pé ẹ̀mí wèrè ó wà nínú ayé Sọ́ọ̀lù, nínú ẹ̀yẹ ẹ̀mí búburú tó bà lé, ẹ̀mí wèrè ni. So lẹ́kọ̀ọ̀kan a rí pé ìmọ̀ ń da Sọ́ọ̀lù láàmú tẹ́ pé Sọ́ọ̀lù mọ̀ ṣe wèrè. Nípa tó bá ṣe wèrè, àwọn kan wá kíyèsí wípé kí ni ó gbà yẹ pé láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ohun tí àwọn nídìí tí ó sì lè ràn Sọ́ọ̀lù lọ́wọ́, òun náà ni pé kí wọ́n ní ẹnìkan tí ó lè kọrin láti lè máa fi yin Ọlọ́run lógo níwájú Sọ́ọ̀lù. So tí ẹni bá ti yin Ọlọ́run lógo níwájú Sọ́ọ̀lù, ẹ̀mí búburú yẹn yóò lè máa fi sílẹ̀, tẹ́ pé ara Sọ́ọ̀lù yóò sì lè máa balẹ̀. Èyí ni ìmọ̀ràn tí wọ́n gba Sọ́ọ̀lù, àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ rẹ̀ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Lọ́gán Sọ́ọ̀lù kò sí èméjì, ó gba ìmọ̀ràn wọn. Ọlọ́wọ́ á pàṣẹ wípé kí ni kí wọ́n bòun wá ẹnìkan tó mọ̀ nípa orin dáadáa. Gbọ́, ẹnìkan tó mọ̀ nípa orin dáadáa ni wọ́n wí. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀, ẹrú rẹ̀, ìjẹ́ pé kí ni kò sí lára àwọn ìgbìmọ̀ rẹ̀, òun ló náwó wípé òun mọ ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Jésè tó mọ̀ nípa orin dáadáa. Gbọ́ bó ṣe kà á nípa Dáfídì. Ó ní Jésè kí bó ló ṣe kà á, ó ní kí ni ó sọ wípé kí ni Jésè ní sì mú, sorry, ẹ má bínú, ọ̀kan nínú àwọn ìránṣẹ́ wọn ni sì dáhùn wípé, wò, èmi rí ọmọ Jésè kan ti Bẹ́tílẹ́mù tí ó mọ̀ iṣẹ́ orin. Àkọ́kọ́, ọmọ iṣẹ́ orin èyí tí Sọ́ọ̀lù nídìí nìyẹn. Ó sì jẹ́ ẹni tí ó ní agbára gidigidi àti ọlọ́gbọ́n àti ẹni tí ó ní ọgbọ́n ọ̀rọ̀ ológun àti ẹni tó ní ọgbọ́n ọ̀rọ̀ ìsọ àti arẹwà. Olúwa sì wà pẹ̀lú rẹ̀. Nítorí pé Olúwa Jèhófà jẹ́ ìrànlọ́wọ́ Dáfídì. Wo ẹni tí ń bẹ nínú igbó, ẹni tó wà nínú pé ń daran, ẹni jẹ́ pé kí ni kò sí láàrin òru pẹ́ẹ́pẹ́, ẹnìkan sì náwó nínú àwọn ọ̀kan lára àwọn ẹrú Sọ́ọ̀lù ọba láti sọ wípé òun mẹ́nìkan tí ó mọ̀ nípa orin. Kì á sì pé ó mọ̀ nípa orin nìkan, ó tún jẹ́ alágbára, ó tún jẹ́ akíkanjú akọni, ẹni tó lágbára nínú ogun tẹ́ pé ó tún lè jagun. Kò wá tún tán síbẹ̀, ó sọ wípé kí ni ó tún wá jẹ́ ẹni tó jẹ́ ọlọ́gbọ́n nínú ọ̀rọ̀ sísọ. Lẹ́yìn rẹ̀, ó tún wá fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni Ọlọ́run sì tún wá wà pẹ̀lú rẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé kí ni ó mọ̀ nípa orin? Kí ló tó fi jẹ́ wípé òun kan náà tún pè ní alágbára, ó tún wá jẹ́ ẹni tó tún lè jagun, ó tún wá jẹ́ ẹni tó tún pọ̀ ní ọgbọ́n ní ọ̀rọ̀ sísọ? Nítorí pé kí ni Olúwa Ọlọ́run Jèhófà ó jẹ́ olùrànlọ́wọ́ fún un. Olúwa Ọlọ́run Jèhófà wá jẹ́ olùrànlọ́wọ́ fún nìkan bí kò sí pé ó tún wá wà pẹ̀lú rẹ̀. So tí Olúwa Ọlọ́run Jèhófà ti jẹ́ ìrànlọ́wọ́ fún ọ, tó ló wá ń ràn lọ́wọ́ ní gbogbo gbà, tó ń jẹ́ agbára fún ìgbà gbogbo, tó pẹ̀lú ẹ ní gbogbo gbà, gbọ́ mi, mọ́ sọ wípé ibi tí o ti ń tajà àbí tí o ti ń ṣiṣẹ́ yẹn ó ti fara pamọ́ jù. Má sọ wípé ipò tí wọ́n fún ọ nínú iṣẹ́ tó ti tí wọ́n tó ti lọ wáṣẹ́ yẹn ó kéré sí ìwé ẹ̀rí tí o ní. Ọlọ́run Olúwa Jèhófà òun ní olùrànlọ́wọ́ sọ ti ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ rẹ̀ ní kó dúró lé lórí, ní kó mọ béèrè fún. Ó sì rí wípé kí ni bí ipò tí ó kéré yẹn tí wọ́n fún ọ yẹn bó ṣe kéré tó pẹ̀lú ìwé ẹ̀rí tó ní, ìbùkún tó mọ rí gbà àti ẹ̀bùn tó mọ rí gbà àti ìdáláre tó mọ rí gbà yóò ju ti ẹni tó jẹ́ ọ̀gá pátápátá lọ, nítorí pé kí ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà ó wà pẹ̀lú rẹ̀. Ibi tó ti ń ṣiṣẹ́ yẹn ó farapamọ́ nítòótọ́, bó ti wù kó farapamọ́ tó débi wípé kí ni ẹnì kò tẹ́lẹ̀ mọ̀ pé nǹkan kan bẹ níbi kankan bẹ ọ, wípé kò yá táyọ̀ bá ń kọjá lọ bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ ni. Gbọ́, nígbà tí ìrànlọ́wọ́ Olúwa Ọlọ́run Jèhófà bá wà pẹ̀lú rẹ, Tí òun rí ìrànlọ́wọ́ Jèhófà tí Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ó rí wípé kí ni láti ibi tí ọ̀gá tó lógo tó tóbi jùlọ, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn kàkàǹkàǹkà, àwọn kọ́sọ̀mọ̀ tó jẹ́ pé kí ni ẹyọ kan wá lásán ó ju ẹgbẹgbẹ̀rún kọ́sọ̀mọ̀ lọ ni wọ́n á mọ̀ bọ̀ nínú kọ́lọ́fín níbi tó farasin yẹn, tẹ́nì kò lè mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ láti àmọ́ rajà lọ́wọ́ rẹ̀ àbí láti àmọ́ bẹ̀ ọ́ níṣẹ́. Ìjẹ́ pé kí ni iṣẹ́ bíntín, ìbùkún jẹ́ agbára, ànító àníṣẹ́kọ̀ àní àkúnrẹ́ sílẹ̀, ìkórè ayọ̀, èrè ló jẹ́ pé lọ́mọ jẹ lára wọn, ìjẹ́ pé ó sì di ológo àgbáyé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí Olúwa Ọlọ́run Jèhófà wá wà pẹ̀lú rẹ̀ bọ̀ wípé kò sí ohun kan tí ó lè sọ pé kí ni kọmọ jẹ alágbára. Ìgbà gbogbo lọ́mọ pọ̀ ní agbára tó ti mọ jẹ́ alágbára. Ìjẹ́ pé gbogbo fúnra rẹ̀, kò sí ohun tí ó wà níwájú rẹ̀ tí yóò sọ pé òun dojú kọ tí ò ní lù pa àbí run dànù, nítorí pé kí ni o ní ẹnìkan lọ́dọ̀ rẹ̀ tí ń ṣe Ọlọ́run Olúwa Jèhófà, olùrànlọ́wọ́, olùpèsè àti olùkúni ní agbára. Ìyẹn ni pé ó tún wà jẹ́ jagunjagun, ìtọ́jẹ́ pé kí ni gbogbo ogun kógun tó bá ti dìde, àní bíborí lọ́mọ borí, àní kó tó dìde pé àní tó tẹ̀ gbógun kojú rẹ̀ gangan, òun gangan fúnra rẹ̀ yóò dára rẹ̀ mọ̀, nítorí pé púpọ̀ nínú wọn tí wọ́n ti dìde ogun, ó ti dẹni tó ń yàgbẹ́ sí ara, tó ń su sára, tí wọ́n ti dòkú ṣáájú kí ìwọ gangan kó tó dìde láti jagun. Kọ̀ wá tán síbẹ̀, ó tún rí wípé kí ni nígbà gbogbo ó tún máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí Ọlọ́run. Ìtọ́ yẹ pé nínú àwọn ọ̀rọ̀ rẹ, nínú àwọn èrò rẹ, nínú àwọn ìgbésẹ̀ rẹ, àwọn èèyàn wọ́n mọ̀ rí ìyanu àti ìgbéga àti ìṣelógo, ìtùnú àti ayọ̀ àti dídùn. Nítorí pé kí ni gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ, gbogbo ọ̀rọ̀ tó bá ń gbé kalẹ̀, àti pé gbogbo ọ̀rọ̀ tí ọba tí bá ń tẹnu rẹ̀ jáde yóò máa jẹ́ ìyè, ìwòsàn, ìgbàlà àti àlàáfíà àti ìtura fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Nítorí pé kí ni Olúwa Ọlọ́run Jèhófà jẹ́ ìrànlọ́wọ́ fún ọ. Kò wá tán síbẹ̀, Olúwa Ọlọ́run Jèhófà ó tún wá wà pẹ̀lú rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. So gbogbo nǹkan tó bá ṣe báyìí, a rí pé yóò mọ̀ ṣe déédéé ara wọn, yóò sì mọ̀ jọra wọn, yóò sì mọ̀ mú kí ayé rẹ kó túbọ̀ ń fọ̀ nínú ògo ju bí ó ṣe fọhùn lọ. So èyí ń pè mí àti sákìsì láti jẹ́ pé kí ni Ọlọ́run Jèhófà olùrànlọ́wọ́ òtítọ́, ìtí mú kí èèyàn kọ́mọ gbèrú, kọ́mọ gbòòrò, kọ́mọ tayọ, kó sì mọ ṣe nígbà gbogbo, fi yọ wípé kí ni òun ti wà pẹ̀lú rẹ, òun sì tún mọ wà pẹ̀lú ẹ nígbà gbogbo láti mọ jẹ́ ìrànlọ́wọ́ fún ọ. Òun ti wà pẹ̀lú mi, òun sì tún mọ wà pẹ̀lú nígbà gbogbo láti mọ jẹ́ ìrànlọ́wọ́ fún mi. Ohun tó kó ẹnì kankan wá kù, òun ni wípé kí ni láti dúró lórí ẹsẹ̀, láti mọ kíyèsí ohun gbogbo tí a bá ṣe, láti mọ̀ sí yí ẹsẹ̀ kúrò nínú ìfẹ́ rẹ̀ nípa yíyà sọ́tún àbí yíyà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ. Ọlọ́run ti wà pẹ̀lú rẹ̀, ó ti wà pẹ̀lú mi, ó ti wà pẹ̀lú gbogbo àwa àyànfẹ́ láti mọ ẹgbẹ́ nìkọ̀ọ̀kan wa, láti mọ ẹgbẹ́ nìkọ̀ọ̀kan wa ga. Kò sí ohun tó kó èmi àti ẹ kù, àyìn kọ̀ọ̀kan wa kò ju pé kí ni ká jẹ́ ni tí ọmọ rírì rẹ̀ Ọlọ́run, ká jẹ́ ni tó ṣe kí ni tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, ká jẹ́ ni tó ṣe kí ni tó ń wá ojú rere Ọlọ́run nígbà gbogbo, ká jẹ́ ni tó ṣe kí ni tí ó ń lépa ìjọba ọ̀run láìsí ní àṣẹ, ká jẹ́ ni tó ṣe kí ni tó jẹ́ olóòtítọ́ àti olódodo nígbà gbogbo ní ọjọ́ gbogbo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. Òmíràn tó tún dàbí rẹ̀, òun náà ni pé kí ni ká jẹ́ ni tó rántí òfin àti àṣà àti ìlànà Ọlọ́run, tó sì ń kà, tó sì kẹ́kọ̀ọ́, tó sì ṣàṣàrò nínú rẹ̀. Ká má sì jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùgbọ́ àbí olùṣàṣàrò nìkan, bí kò ṣe wípé kí ni olùṣe ọ̀rọ̀ náà nígbà gbogbo. Òmíràn tó tún dàbí rẹ̀ ni wípé kí ni gbogbo ibikíbi tọ́nà bá fi kọ́ wà sí kí ni wà níbẹ̀, ibi tó bá fi kójú sí kí ni jókòó níbẹ̀. Má jẹ́ oníṣẹ́ ibi, oníṣẹ́ búburú, oníwà ìkà, má sì jẹ́ ẹni tó ń fọwọ́sowọ́pọ̀ pa ọ̀nà àwọn ẹni bí láti mọ̀ ṣe bí láti mọ̀ ṣe búburú, nítorí pé kí ni inú Ọlọ́run kò dùn sí nǹkan wọ̀nyí. Òmíràn tó tún dàbí rẹ̀, má jẹ́ onígbéraga ènìyàn, jẹ́ ẹni tó ń rẹra ẹ̀ sílẹ̀ ní gbogbo ọ̀nà. Ó rí wípé kí ni nígbà tí ó bá sì ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, kí ni ohun tí ó máa ṣẹlẹ̀? Ó tún máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run Jèhófà ju tàtẹ̀yìnwá lọ. Ó wá tún ní ìgboyà láti lè máa gbójú rẹ sókè, ó tún máa gbójú rẹ ró bí òkúta líle. Ìjẹ́ pé kí ni ojú kan kò ní ọtí. Ìtò tún wá dàbí rẹ̀, ó tún rí wípé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ó tún máa tẹ̀síwájú nínú ògo ju tàtẹ̀yìnwá lọ, ó tún máa gbilẹ̀ nínú ògo ju tàtẹ̀yìnwá lọ, ó tún máa jálágbára nínú ògo ju tàtẹ̀yìnwá lọ. Ìbùkún Ọlọ́run nínú ayé rẹ̀ yóò tún máa pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo ohun tó dira tó sùn láti ṣe, ó rí pé ìrọ̀rùn ní àwọn bá dé, ó wá di ológo àgbáyé. Ìjẹ́ pé tí àti ògo tiẹ̀ àti tàwọn ìran ìran wọn ní ìṣáájú ni tí wọ́n ti lọ tí wọ́n láǹfààní àti lò gbogbo ẹ̀ yóò wá bẹ̀rẹ̀ sí di lílò fún ọ. So fún ìdí èyí, jẹ́ ẹni tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, máa rìn nínú ọlá Ọlọ́run, ayé rẹ yóò sì mọ gbilẹ̀ nínú ògo. Ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kúrọ̀ wá, ó ń ké, ó ń pè wá sí àkíyèsí ká jẹ́ ẹni tó ń gbé nínú ògo rẹ̀, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó sì nínú ìfẹ́, nínú ìlànà rẹ̀ gbogbo ọjọ́ ayé wa. Ìrànlọ́wọ́ òun Ọlọ́run alààyè kò sì ní fi wá sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò sì ní yí padà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo yìn ọ́ lógo Fún títóbi agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní àfẹ̀mọ́júmọ́ ní ìdájí ní kùtùkùtù òwúrọ̀ yìí, láì jẹ́ kó yé mi wípé kí ni kò síbi tí mo lè wà nípa ìrànlọ́wọ́ rẹ, a ó mọ̀ fi ohun rere ayọ̀ wá mi rí. Bẹ́ẹ̀ ni ibi ògo ni a ó mọ̀ pè mí sí ní ojoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye, èyí tó ga tó lágbára jùlọ, èyí tó tóbi jùlọ, èyí tó fi kọ́, tó fi bọ́ mi ní kùtùkùtù ìdájí àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ ọjọ́ tuntun ní àìlájẹ́ kó yé mi dájú wípé kí ni àní ìwọ Olúwa Ọlọ́run ṣe é olùrànlọ́wọ́ sì wà pẹ̀lú, ó sì wà pẹ̀lú ìgbà gbogbo láti mọ fi ohun rere ayọ̀ wá mi rí níbikíbi òkèèrè wà lábẹ́ bó ti wù kó fara pamọ́ sọ. Àìnígbà gbogbo ọjọ́ gbogbo, àì láti mọ tún ògo kankan bọ́ọ̀lù ògo náà lábọ́nu gbéga ìlú ìṣèlógo bọ́ọ̀lù ìṣèlógo nígbà gbogbo, àní àwọn ọmọ rántí mi ṣe rere, àní fún ògo, àní fún ìgbéga, fún ìṣelógo, fún dáadáa, fún ìrànlọ́wọ́, àní fún ìgbèrú lórí sókè. Olúwa ọmọ ṣe, bàbá mo sọ wípé o ṣe, ológojọ mo sọ wípé o ṣe, èmi mọ̀ lóore bàbá, mo yìn ológo, mo fọpá àtògo forúkọ rẹ títí ayé lè bí ó sì mọ gbórúkọ rẹ ga pẹ̀lú, torí pé òtítọ́ àtòdodo lọ̀rọ̀ rẹ. Aláṣepẹ́ bàbá, mo gbórúkọ rẹ ga, ológo jùlọ, mo gbórúkọ rẹ ga, olórọ̀fẹ́, mo gbórúkọ rẹ ga. Èmi àní mọ́ bẹ̀rù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti rán sínú ayé mi ní kùtùkùtù ìdájí àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ yìí, láti mú kí ayé mi kó túbọ̀ mọ́ gbilẹ̀ nínú ìfẹ́ rẹ ju tàtẹ̀yìnwá lọ, láti mú kí ayé mi kó túbọ̀ mọ́ gbòòrò nínú ọlá rẹ ju àtẹ̀yìnwá lọ, láti mú kí gbogbo ayé kó tó mọ rí ògo àti láti wá tí rere ayé mi, pàápàá jùlọ kó tó mọ fi gbogbo ohun rere ayọ̀ wá ayé mi rí, láti mọ mú mi fọ̀ nínú ògo tó ju gbogbo lọ. Àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àjùlọ bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èmi àìlèmọ́bẹ̀rù, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Olúwa, Olúwa Ọlọ́run Jèhófà, olùrànlọ́wọ́ òtítọ́ òdodo ni, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tó fi gbọ́ mi, kí kọ́ agbára ọ̀rọ̀ àti àṣẹ rẹ ni àyè tí wọ́n tó ti rọ́ sínú ayé mi, àyè láti mú kí ayé mi àyè kó tó bọ̀ mọ́ fọdún ògo ìbò kó tó mọ gbilẹ̀ ní ògo ìbò gbilẹ̀ láti mọ ta ní ògo ìbò gbilẹ̀ tayọ lọ. Pàápàá jùlọ àyè lájẹ jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ohun rere ayọ̀ àní ògo tó tayọ ògo àní wọ́n mọ̀ fi wá ayé mi rè àyè láti mọ kó lé mi lọ́wọ́. O ṣé o Ọlọ́run alágbára, o ṣé o Ọlọ́run atóbi jùlọ, olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àìlèmọ́bẹ̀rù, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run òtítọ́, Ọlọ́run ló mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ètò pé pẹ̀lú àṣẹ àti agbára rẹ tí wọ́n ti fi kọ́ tó bọ́ mi tó fi kọ́ mi ní òwúrọ̀ yẹn, àìní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní o sọ mi dẹni tí mo mọ̀ fi ohun rere ayọ̀ tó lógo tó ta tó gbilẹ̀ jùlọ wá rí, àìní bíkíbi ó kéré wà nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ọjọ́ yẹn mi. Òṣìṣẹ́ Ọlọ́run aláàánú mi, ológo jùlọ, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa, nítorí pé ní rere àní wọ́n mọ̀ rántí mi nígbà gbogbo, àní fún ìgbéga, àní fún ìdálọ́lá, àní fún ìṣelógo, àní fún ìbùkún. Ó bẹ́ẹ̀ ni ayé mi ó túbọ̀ fọjú ògo bó ṣe wọ́n lọ. Òṣìṣẹ́ Ọlọ́run alágbára gíga, mímọ́ mi jùlọ, gba ọpẹ́. Olúwa gba èmi títí. Òṣìṣẹ́ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo yìn ọ́ lógo fún ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ agbára rẹ tí wọ́n tún gbè sínú ayé mi, ìtọ́jẹ́ pé kí ni ayé mi kò tún mọ tí ń jẹ́ ìdààmú, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú mọ́, ṣùgbọ́n ayé mi bẹ̀rẹ̀ sí mọ ohun tí ń jẹ́ adùn rere. Ayé mi bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Gbogbo tí ń jẹ́ ire ó di ohun tí ó bẹ̀rẹ̀ sí wá mi rí, tí wọ́n bẹ̀rẹ̀ sí fa mi, tó sì bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, tó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì múnira kankan mọ́, láì ní ìmúra kankan dání. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, ìwọ Ọlọ́run alágbára nínú ọ̀rọ̀, ìwọ Ọlọ́run aláṣepé ayọ̀ rere. Ògo ní forúkọ rẹ bá ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi kọ́ mi lówùrọ̀ ìbẹ̀rẹ̀ láti gbogbo ọ̀sẹ̀ wá sí ìjọjọ́ tòní. Ìjẹ́ pé ayé mi àní ó ti gba agbára ọ̀tun, agbára láti bọ̀ gbé dóò, láti bọ̀ tún ògbó ògo. Ìjẹ́ pé ayé mi ò tún mọ òṣì mọ́, ayé mi ò tún mọ ti jẹ́ ìdààmú, òṣì àti iṣẹ́ àti ìpọ́njú mọ́. Èmi ò Tó mọ tí jẹ́ ìkorò àti àtìlera mọ́, bí kò ṣe pé ìgbéga àti ìṣelógo àjọ láti dà láre ní gbogbo ọ̀nà, bí kò ṣe pé àṣírí àwọn oríire gbogbo ní gbogbo ọ̀nà. O ṣé Ọlọ́run ayé rẹ bàbá, gbogbo orúkọ rẹ gbọ́ ọgbẹ́ àti èmi. O ṣé Ọlọ́run ọ̀gá ògo lórúkọ Jésù, gba ọgbẹ́ àti èmi. O ṣé èmi àìlè mọ́bẹ̀rù mẹ́ta kan lórúkọ Jésù, gba ọgbẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, èyí tó pé ti pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti fi kọ́ mi, tí wọ́n ti fi kọ́ mi ní ìdájí kùtù ìdájí àfimọ́júmọ́ òwúrọ̀ yìí àti ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ ìwá tí tó fi jọjọ́ sùn ní àyè. Mo jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, a bẹ̀rẹ̀ sí fi ohun rere wá rí, a bẹ̀rẹ̀ sí fi ohun rere wá rí, a bẹ̀rẹ̀ sí fi ògo wá rí, a bẹ̀rẹ̀ sí fi ọlá wá rí, a bẹ̀rẹ̀ sí fi gbé ìbùkún àti ìdàrú àti gbéga wá rí. Ìjẹ́ pé àní tó àníṣẹ́kọ̀ àníwọ́ mọ̀ fi kó olè mi lọ́wọ́, èyí tí mo sì mọ̀ fi ayọ̀ àti rírò gbà, tí mo sì mọ̀ fi àdúró lò, ìjẹ́ pé ìtura ayọ̀ yóò sì mọ̀ jẹ́ tèmi nígbà gbogbo. Àní mo jẹ́ ẹni tí ohun gbogbo ti ń jẹ́ ire ayọ̀ àyọ̀ mọ̀ tọ̀lẹ́ yọ̀ mọ̀ gbéga yọ̀ mọ̀ wà pẹ̀lú ẹni nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. O ṣé Ọlọ́run alágbára jùlọ, èmi yìn ọ́ o Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ògo ni forúkọ rẹ. Àní mo mọ̀ lóore o, àní fún ọ̀rọ̀ rẹ iyebíye ni, ẹ̀kọ́ rẹ iyebíye ni, èyí tí wọ́n ti fi bọ́ mi, tó ti fi kọ́ mi lóore láti sọ ayé mi di ayé pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ohun rere ayọ̀ ni ọmọ fún wa mi rí. Àní ayé mi ọmọ tuntun ògo bórígo nígbèga bórígo, àṣẹ ìwọ àní ó ti bẹ̀rẹ̀ ní ayé mi, ìgbéga gbogbo ó ti bẹ̀rẹ̀ ní ayé mi nígbà gbogbo. Àní nípa àánú àti ìrọ̀fẹ́, ire àti àánú àti oríire gbogbo àkọ́tà àní ọmọ tọ̀nà ẹ̀jẹ̀ mi ó sì mọ̀ ní díẹ̀ àní tó dẹ̀ ṣọ́kọ̀ pẹ̀lú ayọ̀ tọ́ba èmi ó sì mọ̀ rí wọn lò nínú ìfọ̀kànbalẹ̀, nínú ayọ̀, nínú ìdùnnú, nínú ìtura rẹ láì múra kan ní pẹ̀lú agbára tó jọ. Olúwa, mo sọ wípé ṣe ayé àpò sọ wípé ṣe agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún o. Bójú wò láti pàdé orúkọ Jésù, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe eré kọjá jì mí, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì, bàbá sọ mi di mímọ́ nínú rẹ̀. Àánú ni mo béèrè fún, bàbá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, àìní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi nà, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, àìní gbogbo àṣírí mi nà bàbá bàbá sọ mi di mímọ́ nínú rẹ̀. Àìní èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ bàbá níwájú rẹ̀ ní gbogbo ọ̀nà, èmi mọ́ra mi ní ẹni tí ó pè ní ẹni tí ò yẹ, àìní èmi ò ríra mi àní gẹ́gẹ́ bí ẹni rere ẹbí tó pè, ṣùgbọ́n àánú ni mo béèrè fún o bàbá. Àyìn tó pè wọ́n ní Ọlọ́run tó olódodo, ọba tó ń dájú rẹ̀ káàdì bọ́ bẹ̀rù rẹ̀, ìwọ lẹni tí ń dáríjì ni tíyàn sì rí dáríjì bàdé òtọ́, tíyàn sì dára bòkun fẹ́, tíyàn sì di òmìnira pàpàtà. Bàbá ṣàánú fún mi orúkọ Jésù, sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mi di mímọ́ nínú ọlá ńlá ògo àti àti òbí rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ èyí tó wà tó dúró títí láéláé, mo béèrè fún ìrìbọmi ọ̀tun láti sọ mi di mímọ́. Olúwa ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristu tó ṣàn ní Káfárì. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristu tó ṣàn ní Káfárì, kí ayé mi kó di mímọ́ pátápátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyíkéyìí tá a ti kọ́ nípa tèmi látọwọ́ ẹnikẹ́ni yóò wá, àní àti ẹni tó kọ́ àti ohun tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí, gbogbo wọn kí wọ́n di píparẹ́ pátápátá láì kò tí mi kankan. Ẹ ò ṣe ìrìbọmi ọ̀tun fún mi láti sọ mi di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristu tó ṣàn ní Káfárì ni. Olúwa, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kàìní àwọn ẹni bẹni búburú Sátánì àtàrí kérékèrè èyí tí wọ́n sọ pé àwọn ti ṣe parí àyè lórí ayé mi, lórí ayé, lórí iṣẹ́, lórí iṣẹ́ ọjọ́ mi, lórí gbogbo ti tèmi pátá, àbí nínú ayé, nínú ọ̀nà kàbí lọ́nà mìíràn, ọ̀yà kí gbogbo wọn kó di fàtútù gbogbo kó sì bàjẹ́ pápátá láì kò síbi kankan, àti iṣẹ́ yẹn àtàwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn pẹ̀lú nípa ìgbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristu tó ṣàn ní Káfárì ni, nítorí ìṣèǹfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé. Kó wádìí ayé mi kó sì rí ẹ gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo tí ó múnú Ọlọ́run nínú ayé mi, ọ̀yà kí gbogbo wọn kó di ìfàtútù gbogbo kó nínú ayé wọn pátá, kó sì pòórá, kó di jíjó wọn pátá, kọ́kọ́ ní o tún gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ṣàn ní Káfárì, kó sọ mi di mọ́ pátá ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo ìrìn àjò ayé mi, ju tí àti ẹ̀yìn wá lọ àti níwájú ènìyàn gbogbo lórí èyí ó kó kí ni wà, kí n bẹ̀rẹ̀ sí rí ìdáláre rẹ, kí n bẹ̀rẹ̀ sí rí ìdálọ́lá rẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti kí n mọ jẹ́ ní ìdáláre ní gbogbo ọ̀nà. Ẹ ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ṣàn ní Káfárì. Olúwa, Ju ti àtẹ̀yìnwá lọ, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìgbéga, ìṣelógo, ìdálọ́lá, ìdáláre rẹ àti ti ènìyàn gbogbo àti gbogbo tí ṣẹ́gun rẹ̀ pé látòkè wá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbàtọ̀ àti wọn lọ. Ẹ̀rí rere ọ̀yá yọmí kọ́ àmọ́ pọ̀ sí kó sì mú ga kó sì mọ̀ ta ọ sí ní ojoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo bẹ̀ ọ́, Ọlọ́run ayérayé, nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí lálẹ́ yẹn, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàá ni mo béèrè fún ọ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kábàá ni mo béèrè fún ọ, ìrìbọmi ayọ̀, ìrìbọmi ọ̀tun, àyè láti sọ mi di mímọ́ ní orúkọ Jésù, ẹ̀yà wá ṣe mi fún, wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù kan mẹ́rin, àní wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ètò sọ̀rọ̀ kábàá ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí ọ̀yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfọ́ọ̀rì, ayé mi kò di mímọ́ pátá, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfọ́ọ̀rì ní orúkọ Jésù, ayé mi kò di mímọ́. Ọ̀yà kiri gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ mi búburú àdára gbogbo kẹ́nikẹ́ni yóò lè kọ́ nípa mi, àní láti mọ fi di ayé mi lógun, láti mọ fi yọ ọṣẹ́ àti ilé àtọ̀ mi lógun àlẹ́nu, àbí láti mọ fi gbógun tì mí, àbí láti mọ fi kárí àbá ṣe mi ní ayé mi lára, àní ẹ̀jẹ̀ Jésù kò ṣe ya, àní ti gbòtùgbò kó rú wọn dànù, kó sì bá wọn jẹ́ wọn bàtà, àní kọ́ pa gbogbo wọn rẹ́ pátá, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ìkábàárì, gbogbo àwọn àkọsílẹ̀ yẹn àti ohun tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ àtàwọn tí wọ́n kọ́, àní gbogbo wọn yà kí wọ́n parẹ́ pátá pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ìkábàárì, àní orúkọ Jésù ṣe àgbẹ̀ wọn kí wọ́n parẹ́ pátá, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ìkábàárì, Olúwa bàbá ṣe fún mi, ẹ̀yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ìkábàárì pátá, àní ayé mi kò di mọ́ pátápátá, ayé mi kò di mọ́ pátápátá, àní gbogbo tó lè jẹ́ iṣẹ́ ìkànnì Sátánì àtàríkèrè àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni, àní tí ògùn, tí ègún, tí èpè, tí májẹ̀mú rán, tí ogun rán, tí èyí tó gún rán ẹ̀jẹ̀, àní tó gún ẹ̀jẹ̀ gbogbo yóò pátá, àní nínú ayé mi akójẹ lágbára, àní gbogbo ẹ̀kọ́ di bàjẹ́ pátápátá, àní gbogbo ẹ̀kọ́ di bíbàjẹ́ pátápátá, àní kò di fatu ìwòdì gbogbo ọ̀yà kó sì di rúrú dà, kó di jóru tẹ́rù tẹ́rù láì kò sí mi kankan, ọ̀kọ́kọ́ ni o ti gbọ́dọ̀ ní pàtàkì àbí láṣẹ lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni kọ́ bá yà fi wẹ̀ mọ́ sọ́mi mọ́ ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù sọ́ni káfá ní olóbìnrin fún yà ṣe fún mi sẹ́, ayé mi kò di mọ́ pátá, ayé mi kò di mọ́ pátá, àyè ọ̀kọ̀ọ̀kan ni mo ṣe àwọn kan ní o tún gbọ́dọ̀ láì kò ní pàtàkì lórí ayé mi máa ti lógo ṣe tèmi mọ́ ní orúkọ Jésù rẹ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti ẹnu mọ́ bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ àní láti nínú ẹ̀jẹ̀ Jésù sọ́ni káfá ní mo béèrè fún ẹ̀yà wá ṣe fún mi, ayé mi kò di mọ́ pátá, àní wájà ayé mi kò sì rí ìdí ayé mi, gbogbo ohun tí ò fògbà àti fún Ọlọ́run alààyè, àní gbogbo tí ọ̀daràn pátá, àyè tí ó wà ní ayé mi tí inú Ọlọ́run dùn sí, ọ̀yà kò di fàtúgbò gbogbo láì kò sí mi kankan, àní kò sì rú dàbí kò lu ayé mi, àní kò di fatu gbogbo kò lu ayé mi pátá, àní kò ya kó rú wọn dàbí kò ya kó lu ayé mi sẹ ní orúkọ Jésù rẹ sẹ, ọ̀kọ́kọ́ ní o tún gbọdọ̀ ní pàtàkì àbílẹ̀ ìlú ayé mi mọ́, àní gbogbo tí ò fògo fún Ọlọ́run tí inú Ọlọ́run dùn sí nínú ayé mi, gbogbo kò di fatu gbogbo kò lu ayé mi, èkéyìí tó lè bomi kò lọ ọjọ́ tó lè mọ ṣèjọba, àní kò di fatu gbogbo kò lu ayé mi, àní kò sì jó olùkọ́ pátá, àní kọ́kọ́ ní orúkọ ní pàtàkì àbílẹ̀ ayé mọ́, ṣé èrè bọ́ mi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù lọ́sọ̀ nìkan ní orúkọ Jésù rẹ sẹ, èrè bọ́ mi tuntun ayọ̀ àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní mo béèrè fún ọ, ọ̀yà ṣe fún mi ní orúkọ Jésù rẹ sẹ, ọ̀yà àríjú àtẹ̀yìnwá lọ, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ, ìgbéga, ìṣelógo, ìdálọ́lá rẹ, àní oore ọ̀fẹ́ rẹ, àánú rẹ, ìgbéga rẹ, ìṣelógo àtàdúrà àti ìdálọ́lá rẹ, ẹ̀bùn rere, ẹ̀bùn rere, ẹ̀bùn pípẹ́, ẹ̀bùn ayọ̀ látòkè látòrí tèmi mọ́ wá ti gbọ́ agbá tó ní orúkọ Jésù, kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtú àti wá lọ, àìkí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtú àti wá lọ, àìkí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtú àti wá lọ, àìkí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtú àti wá lọ, ní gbogbo ọ̀nà tí gbogbo agbá tó kí bẹ̀rẹ̀ sí rí wọn gbàtú àti wá lọ, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àìní orúkọ Jésù Kristi, àìní bọ́tẹ́mọ́, àní nítorí ṣòfin àtàánú rẹ̀ tó wà tó ṣe yẹn, àní ìrìbọmi tuntun ayọ̀, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfáàní ló yá wá ṣe fún mi, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ bàbá wá ṣe fún mi, àní títí àtẹ̀wá lórúkọ Jésù Kristi, ọ̀yá àníṣe òye níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú àjò gbogbo, nínú àjò gbogbo, ní orílẹ̀-èdè yóò kó lè wà níwájú ẹnikẹ́ni yóò kó lè wà lágbàáyé, ọ̀yá kí mo jẹ́ ìdáláre, àní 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 kí mo jẹ́ ìdáláre ní orúkọ Jésù Kristi, àní kí mo jẹ́ ìdáláre, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàárẹ̀, ayé mi kò jù mọ́ pátá ní gbogbo rẹ̀, àní kí mo jẹ́ ìdáláre, àní gbogbo kí mo jẹ́ ìdáláre, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn gbẹ̀gà àti olùgbẹ̀dà lọ́rẹ̀ dájú láti lè mú àti àánú rẹ̀ pàtó ojú rẹ̀ àti tìlẹ́yìn rẹ̀ àti tìlẹ́yìn gbogbo ayé kí bẹ̀rẹ̀ sínú rẹ̀ àti wá lọ, ayé mi kò tí kò fún agbára àti àyẹ̀wò fún mi àti wá lọ, ògo ọ̀tútù yẹ kó bẹ̀rẹ̀ àti wá, àní ìrìbọmi tuntun ayọ̀ àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi mo bèrè fún, àní nítorí ìṣe pàtàkì wá ṣe fún mi lórúkọ Jésù, ayé mi kò tí mọ́ pátá ti wá agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ìgbé ayé mi nínú ìfẹ́ rẹ Ju tàtẹ̀yìnwá lọ, yóò tó fi lè gbòòrò sí i. Èyí tí ìgbé ayé mi nínú ìfẹ́ rẹ̀ yẹn pé nínú ṣíṣe ìfẹ́ rẹ̀, nínú pípa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́, yóò tún fi lè gbòòrò sí ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ayé rẹ̀ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àjùlọ o bàbá, àní mo béèrè fún àkọ́tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ṣe ayé tó ṣe ya gbé wọ̀ mí lójijì. Èyí tí ayé mi àní yóò tún fi lè mọ gbòòrò ṣe, àyè yóò fi mọ gbilẹ̀ ṣe, bí ó fi lè jẹ́ agbára nínú rẹ̀ nípa gbígbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, nínú ìlànà rẹ̀, nínú ìtọ́ni rẹ̀, nínú ìkọ́ni rẹ̀, nínú ìdarí rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi nígbà gbogbo. Èyí tí èmi ò fi ní yà kúrò nínú ìfẹ́ rẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí, sí ọ̀tún àbí sí òsì, láti tọ́ Ọlọ́run mìíràn lọ. Bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ní gbogbo wa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ní gbogbo wa gbé wọ̀ mí lójijì. Láti òkè, láti òkè, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Láti òkè, láti òkè, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní ẹ̀mí mímọ́ rẹ̀ tí mo fi lè mọ jẹ́ agbára nínú rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ nígbà gbogbo gbogbo ní ayé mi, nípa gbígbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ, nínú ìtọ́ni rẹ̀, àní gbogbo ọjọ́ ayé mi, nípa pípò ìfẹ́ àti àṣẹ rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ nígbà gbogbo ní òrèdóòrè ní ojoojúmọ́, ní ọ̀sán, láàárọ̀, ní òru, ní àdájí, ní àfẹ̀mọ́júmọ́, yóò fi mọ ní gbogbo nínú ayé mi, tí ó sì mọ ṣe rere, èyí tí ó mọ mú kí ògo ìyànra kó sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé mi ní gbogbo ọ̀nà mi àti ní gbogbo ìrìn àjò mi níbikíbi ó wù kí n lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé ò, mo béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì, láti mọ̀ pọ̀ ní ọgbọ́n, láti mọ̀ pọ̀ ní ìmọ̀, láti mọ̀ pọ̀ ní òye àti ìmísí ìjọ àti ọlọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ agbára rẹ, àní kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ láti wà ní orúkọ Jésù Kristi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Àní ju ti àtẹ̀wá ní orúkọ Jésù Kristi. Ayé mi, àní kó túbọ̀ mọ́ polongo títóbi rẹ, Olúwa. Àní ayé mi kó túbọ̀ mọ́ kún fún ògo àti láti wà rẹ, àní kí mo túbọ̀ gbé nínú fúnra ìdìbò ti gbé àti wà lọ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ojú ayé mi ṣe, ayé mi àní ó túbọ̀ fògo àti fún Ọlọ́run àti bó ti fún ọ ọ̀rọ̀ rẹ èyí tí mò ń gbọ́, tí mò ń kà, tí mò ń kẹ́kọ̀ọ́, tí mò ń jíròrò, tí mò ń sọ ojoojúmọ́, èyí tó fi ń bọ́ mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, àní yóò fi bọ́ lápá lórí, yóò fi bọ́ tùnú ayé mi, àní kò fi ní já sásán. Àní nípasẹ̀ ọkọ rẹ bá ti bẹ ní ọ̀run, àní gbogbo yòókù kí ni dé, àní kí ni wà lágbàáyé, àní ògo àti yóò sì mọ jẹ́ tiwọn lọ́rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Bàbá, àní tí gbogbo ẹ̀kọ́ rẹ tó fi kọ́ mi, tó fi bọ́ mi lóòrè dóòrè ni, àní yóò fi mọ́ lápá rẹ, yóò sì mọ sùn láì mi jẹ́ pé gbogbo igi tí mo bá àyè ọ̀bọ̀ orí ògo láti wà tí òbí ṣe gbọ́ inú ayé mi nígbà gbogbo. Àní pàṣẹ jẹ́ pé ògo àyè ó sì mọ jẹ́ tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ènìyàn. Bàbá, kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi wọ́n jẹ́ agbára tó jẹ́ agbára dúró àti tó ṣe lórí nínú rẹ̀ àti wá lọ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí tí wọ́n fi tó fi kọ́ mi lójoojúmọ́, èyí tí ògo yóò tó bọ̀ jẹ́ tẹ̀lé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo wa, èyí tí mo fi máa jẹ́ ìmọ́lẹ̀ àti fẹ́rẹ̀ àti iyọ̀ àti mọ́lẹ̀ àti ọlọ ẹ̀lú Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí mọ́ rẹ̀, iná ẹ̀mí àtàgbà mọ́ bí wọ́n bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ bàbá àgbà, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó tuntun mú mi gbọ́ ní ìdajì náà fún mi sọ ní kùtùkùtù òwúrọ̀ yìí, ọ̀yá, kó mú kó bẹ̀rẹ̀ sí bí ohun rere jáde nínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí bí ògo ọlá àti gbéga jáde nínú ayé mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí tinú ọlá àti inú ògo, inú ìbùkún, dẹ́bọ́ inú ìbùkún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe lórúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Ayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ lórúkọ Jésù, gbé wọ̀ mí. Àjùlọ bàbá, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye rẹ, àní tí ọ̀tútù mi gbọ́ tó tún mi kọ́ ní òwúrọ̀ yìí. Bàbá, àní kó túbọ̀ mú kí ayé mi kó túbọ̀ lápá nínú ayé mi, àní kó túbọ̀ lápá nínú ayé mi, ayé mi kó túbọ̀ bọ̀ tuntun ògùn bọ́dọ̀ ògùn nígbà bọ́dọ̀ ògùn bọ́dọ̀ ògùn oore ayọ̀ ọ̀yà kó túbọ̀ já sùrọ̀ fún láti mọ̀ ṣe nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n ti bọ́ tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Bàbá, Kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Èyí fún ẹ̀kọ́ rẹ tí wọ́n tó fi gbọ́ mi, tó fi gbọ́ mi nídàá ṣe kùtù dáfẹ́ mọ́jọ́ ní ọ̀rẹ́ ayé kó tó bọ̀ mọ́ lápá nínú ayé mi, ayé mi kó tó bọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo rẹ, ayé mi kó tó bọ̀ gbé nínú oore bó ṣe gbé lọ, ayé mi kó tó bọ̀ kún fún agbára bó ṣe kún fún agbára lọ, àní oore rẹ ayọ̀ gbogbo, àní kó tó bọ̀ mọ́ já sí òun láti mọ̀ ṣe èrè rẹ kó tó bọ̀ wá sí mi ṣe bá bó ṣe wá sí mi ṣe lọ, èrè rẹ ayọ̀ mi kó wá pọ̀ ju àti wọn lọ. Bàbá, kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rí gbogbo ìbọn bá gbé wọ̀ mí lójijì. Àìlẹ́kọ̀ọ́ ya kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Bàbá, àìkún fún ẹ̀mí àti agbára rẹ, àní ẹ̀kọ́ rẹ tó bí lórí àìlú kó tó ẹ̀yà kó lápá ẹgbẹ́ ìbò ṣe agbára ẹ̀jọ̀ àti wọn àìkó tó bọ̀ kópa ní ibò ṣe kópa ní lọ, ayé mi kó tó bọ̀ fọ nínú ògbó ṣe pọ̀ lọ, ayé kó tó bọ̀ gbẹ nínú òrèjọ, àní òrè rẹ ayé gbogbo ẹ̀yà, àní kó tó bọ̀ bẹ kó tó bọ̀ ṣe láyé bó ṣe lọ, ẹ̀rí ẹ̀mí kó tó bọ̀ bẹ̀ kó àìkí tó dé kó bẹ̀ bẹ̀ fi ẹ̀rí ayé gbogbo wà mí rí, àìkó fi gbéga ìròrè wà mí rí, àìkíjẹ tó bẹ̀ sọ̀ tó bẹ̀ pàṣẹ nínú ògo, nínú òfin, nínú ààfin, nínú àṣírí, nínú ọlá rẹ, nínú orúkọ Jésù. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ jórun tútù, láti mọ lọ lúlú. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mi, a máa fọ́ tútù. Ìyẹn gbogbo tí ṣe Sátánì, àrékérekè, ìjọba òkùnkùn, àwọn ìka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú ni, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn lójú ọ̀nà mi ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run, wá túbọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, sọ mí di àpáta ìdìgbòlù, àní láti mọ lọ lúlú àti iná àti ajónirun, láti mọ jórun tẹ́rútẹ́rú. Ìjọ pé àníṣe lóòótọ́ wọ́n ti kún mi fún agbára, ṣùgbọ́n kò tó, wá túbọ̀ kún mi fún agbára, kó túbọ̀ sọ mí di àpáta àti iná àti ajónirun nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àìní dídú ayé mi, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ó kéré, kò tó nǹkan. Àìwá túbọ̀ kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ, ẹ̀yà túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù rẹ bọ́bá yàtọ̀ tí wọ́n lọ. Àì láti mọ kọ̀ láti mọ lọ lólò, àtúbọ̀ sọ mi di iná àti àjò nínú rẹ, àì láti mọ jóru tẹ́rù tẹ́rù. Àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, ogun ọ̀ràn, àní ogun ẹ̀jẹ̀, àní ogun gbogbo tí ń ṣe ogun yòókù òwú kò lè jẹ tí a ti pẹ́ tó lè mọ Jésù àmì tó lè mọ Jésù ogun tí ṣe tèmi ọba ta àì tó lè mọ Jésù lọ́nà àmì ọ̀nà bàbá ayá kọ́ mi fún lẹ́yìn mẹ́ta agbára rẹ sẹ́ ju tàtẹ̀ wá lọ. Olúwa túbọ̀ kọ́ mi fún lẹ́yìn mẹ́ta agbára tàtẹ̀ wá lọ, wá sọ mi di àpáta ìdìgbò ní àtàrà jòrò nínú ẹ̀jọ̀ àti wá lọ. Àì láti mọ kọ, láti mọ jòrò, láti mọ lọ lórí sẹ́, àì láti mọ jòrò tẹ́rù tẹ́rù. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù ẹ, àní àbọ̀ fọ́ tuntun nípa agbára rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, agbára àti òkè wá, èyí dẹ̀mí mímọ́ àti òkè wá, àyíjọ́ rẹ pé tó lè bàbá ya gbé wọ̀ mí lójijì, ya sọ mi di àpáta ìdìgbò ní ẹ̀kọ́ bàtà jọ̀tún wa lọ, sọ mi di iná àti ara jùlọ ẹ̀kọ́ bàtà jọ̀tún wa lọ, sọ mi di àpáta ìdìgbò ní ẹ̀kọ́ bàtà jọ̀tún wa lọ, sọ mi di iná àti ara jùlọ ẹ̀kọ́ bàtà jọ̀tún wa lọ. Àì láti mọ kọ, láti mọ lọ lólò, àì láti mọ jòrò tó gbogbo tí ṣe iṣẹ́ òkùnkùn sáré kan ní àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo rò ní, àì gbogbo tí ṣe ìjọba òkùnkùn àti àwọn ibi ní bàbá ayakun fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà sọ mi di àpáta ìdìgbò ní àti iná àjùlọ ẹ̀kọ́ bàtà jọ̀tún wa lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní láìsí rẹ èmi kò jẹ́ nǹkan kan. Kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, wá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tó ń gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Kí ogun ayé má bàa ṣe borí mi, kí ogun àwọn ìkà àwọn ẹni ibi kó má ṣe borí, kí lè mọ́ jẹ́ aṣọ tó dáṣẹ́ gbúrò nínú rẹ nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàtẹ̀yìnwá lọ. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ó àríjú tàtẹ̀yìnwá lọ, tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àríjú tàtẹ̀yìnwá tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àríjú tàtẹ̀yìnwá tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní kí ogun ayé, ogun àwọn ìkànnì àwọn kó máa ṣe borí mi, láti kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe nínú rẹ̀. Ya sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátápátá nínú rẹ̀. Àti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátápátá nínú rẹ̀. Alágbára ńlá o, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àríwọ̀ Ọlọ́run ẹ̀rù àti jìnnì tó gbogbo tí ń sọ̀rọ̀ àti jìnnìjìnnì mi. Olúwa, àríjọ sọ ẹ̀yà bọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀.
Sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀kọ́ bàtà ju tàbí ní orúkọ Jésù rẹ̀ ṣe. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àní gbogbo mi kémi gbogbo yóò kó òkò jẹ, àní ẹni yóò kó òkò jẹ nígbà tí wọ́n kọ́ àjọpọ̀ níbi ní burúkú àti ibi iṣẹ́ àmúyó bí ọtí wọn kò mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, àní kí wọ́n sì mọ jẹ ara wọn rọ̀, àní kí wọ́n mọ jìtú kò táwọn gan bá fọ́ra wọn bẹ́ẹ̀, àní kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ́dọ̀ àwọn táwọn gan bá jẹ sílẹ̀. Ìtọ́ pé ẹnu owó Olúwa Ọlọ́run àlàyé gbogbo lọ sọ ní orúkọ Jésù, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ wá gbọ́ sọ mi di ẹ̀rù láti jìjìrá nínú ẹ̀ta àti ìwà lọ. Ìtọ́ pé àní láìsí rẹ̀, àní èmi kò ní agbára kankan. Àní kò gbọ́ yóò bá ti wá gbọ́ kọ́ mi fún lẹ́mìí àti agbára, sọ mi di ẹ̀rù láti jìjìrá nínú ẹ̀ta àti ìwà lọ ní orúkọ Jésù Kristi. Àní ìjọba kí ìjọba, agbára kágbára, ogun kógun, ìgbìmọ̀ kí ìgbìmọ̀ àti ènìyàn kó kó jẹ́, àní kọ́ mọ́ ṣe ní pàtàgbára kankan mọ́ àní ayé láti mọ ṣe ìdíwọ́ àbíjìnà àdùnní àdìwọ́ àbíjìnà fún mi mọ́, àní láti mọ ṣeré, láti mọ tinú ògùn, láti mọ tinú gàba, láti mọ làlùyọ. Olúwa, kún mi fagbára, kún fẹ́ mi mímọ́ rẹ, kún fagbára, kún fẹ́ mímọ́ rẹ, láti wá kún mi fagbára, àyà kún fẹ́ mímọ́ rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bí fa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bí fa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Àní dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún ayé rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ọ lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ẹ̀tọ́ mi ṣe ní àhámọ́ tó, èyí tí ẹ̀tọ́ mi ṣe, ògo mi, ìpín mi, ire mi ṣe ní àhámọ́ àti ní ọwọ́ ẹlòmíràn tí ń lò ó tó gẹ́. Kọ́ mi fún ọ lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, gbogbo rẹ̀ mi kó di gbígbà fún mi láì mú ìnira kankan dání, kó sì mọ jẹ́ lílò fún mi nínú àlàáfíà, nínú ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run agbanilágbàtàn, ìwọ Ọlọ́run olùgbogbo padà bọ̀ sípò, agbára àti nẹ́mi mímọ́ rẹ mo béèrè fún agbègbè mi lójijì. Èyí tí ògo mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ilẹ̀ mi, mọ́tò mi, àwọn oríṣẹ́ mi, àwọn oríṣẹ́ ayọ̀ mi, àwọn àṣeyọrí mi ó ṣe ní àhámọ́ àbí lọ́wọ́ àwọn ẹlòmíràn tí wọ́n ń lò tó gẹ̀. Bàbá, ọ̀yà, kọ́ mi fún agbára àti nẹ́mi mímọ́ rẹ. Ayé, kọ́ mi fún agbára àti nẹ́mi mímọ́ rẹ. Àjùlọ, kọ́ mi fún agbára àti nẹ́mi mímọ́ rẹ. Láì kó ẹyọ kan gbogbo ẹ ní orúkọ Jésù, ya kó di gbígbà padà fún mi sẹ́. Àyè láì kó ẹyọ kan ní orúkọ Jésù, gbẹ kó di gbígbà padà fún mi pátá. Àyè níbi yóò kó òkò lè kó wa, àyè níbi yóò kó kálí kó wa kálí kàn mọ́, àyè wọ́n yóò kó òkò lè wà tó nù. Agbára àti nẹ́mi mímọ́ rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi, ọ̀yà gbé wọ̀ mí. Àyè ní orúkọ Jésù, ọ̀yà gbé wọ̀ mí. Àyè gbogbo ẹ̀ kó di gbígbà padà fún mi láì kó ẹyọ kan. Àyè gbogbo ẹ̀ kó di gbígbà fún mi láì kó síbi kankan sẹ́. Àyè gbogbo ẹ̀ kó di gbígbà fún mi tí gbogbo agbára ní tó fi jọ Ọlọ́run rẹ. Àyè ní orúkọ Jésù, ọ̀yà kó sì máa jẹ́ lílò fún mi nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìdùnnú, nínú ọlá rẹ. Bàbá, ọ̀yà kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣírí àṣírí mi pátá ní orúkọ Jésù, gbogbo pátá, ẹ̀yà kó di gbà fún mi láì mú ní àkàndá ju gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Àyẹ̀wò kó di gbà fún padà nípa agbára àti àṣà tó lè fẹ́rẹ̀ ṣe. Àyẹ̀wò kó di gbà fún mi nínú àánú àti ìyọ́nú rẹ. Olúwa, láì mú ní àkàndá ní orúkọ Jésù Kristi, àgbẹ̀ kó sì mọ̀ tí lò fún mi láì nípa agbára àti àṣẹ rẹ. Àìnípa ìrírí nípa agbára àti àṣẹ Olúwa kó dìbẹ̀ tí ó kún fún agbára. Ẹ̀yà kún fẹ́mi mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ dá mi tògótògó. Ọ̀rọ̀ rẹ ni wípé èrò àlàáfíà, èrò rere ni ìwọ ní sí mi, láti mọ tinú ògo kan bọ́nù gbà, nínú ìgbéga bọ́nù gbà, nínú ìṣe bọ́ṣe, láti mi fún mi ní àní ògo ìkẹyìn àti ìlérí tó dájú. Ìdí ni mo ṣe ké kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, bàbá, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí mo ṣe nínú àṣedànù tó gẹ́, èyí tí mo ṣe nínú àṣẹ ẹ àìlábà, àìfàtó, àìnító, àìníṣẹ́kù mọ́ mánéjì yẹn ó tó gẹ́. Bàbá, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àìṣẹ́kù, ní àníyàn ìdásílẹ̀ tó bẹ́ẹ̀ táyé kò ní sí láti gbà. Ìkórè àti tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 gbéga rẹ, àbúrò rẹ, bùkún pé láti kọ̀ wá. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mọ́ rẹ, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, Mo béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ láti wá ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Àyè mo béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Rántí ọ̀rọ̀ rẹ̀, ó ní ìwọ dàbí togotogo, ìwọ kò dàbí fún ìyà àti fún òṣìṣà. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ̀, ó ní èrò àlàáfíà, èrò rere, èrò ìdùnnú ni ìwọ ní sí mi. Àní kì í ṣe fún mi láti fún mi ní ògo ìkẹyìn àti ìrètí tó dájú ni. Èyí tí ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní láti lè bọ́ nínú gbogbo ṣíṣe àìní, gbogbo ṣíṣe àìní àbàfà tó àkó àìní àkójọ, àìní gbogbo ṣíṣe ìpọ́njú ni àìní mọ̀ ṣiṣẹ́ àṣedànù mọ́ lérè mọ́ kórè. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èrè ayọ̀, èrè àlàáfíà, èrè ìbùkún, ànító àníṣọ́kà ní àkóso ẹ̀yà kébìrì sí ní kó báyìí. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní ànító lẹ́sẹ̀ ní àkùnrin àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ ẹkùnrin sílẹ̀ ti gbà ìkórè tó fọ́lọ́pọ̀ òbùkún rẹ̀, ògo ọ̀run àti obìnrin àní kébìrì sí ní kó báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá kún fún ẹ̀mí àtagbára rẹ̀ ní orúkọ Jésù. Ayé kún fún ẹ̀mí àtagbára rẹ̀, àjọ ayé kún fún ẹ̀mí àtagbára rẹ̀, tí gbogbo agbára tó jẹ́ kún fún ẹ̀mí àtagbára rẹ̀ ṣe. Ọlọ́run ìbí àníbi ya kún fún ẹ̀mí àtagbára rẹ̀ ní gbogbo ọ̀nà orúkọ Jésù. Àkébẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní èyí tí mo ṣe nínú ìgbà yẹn mánéjì tó gẹ̀, èyí tí mo ṣe nínú ìgbà yẹn bọ́lẹ̀ bọ́pà tó gẹ̀, èyí tí mo ṣe nínú ìgbà yẹn àníbọ̀ ṣe àṣìdànù tó gẹ̀ẹ́sẹ̀. Bàbá, àní kórè ayọ̀ lọ́pọ̀ àkébẹ̀rẹ̀ sí ní kó bá ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Bàbá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Àní ẹ̀mí mímọ́ àti agbára èyí tí kì yóò so ohunkóhun àti agbára àti gbìmọ̀ kan àti òyìnbó kankan mọ́ fún mi. Àní láti mọ kórè ayọ̀, àní láti mọ àṣejèrè, àní láti mọ kórè ayọ̀ ní àìtúndàṣe náà ní àkúnlẹ̀ àṣìlẹ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbà láti mọ kí gbogbo ìkó tó bẹ̀ jẹ́ tẹ̀lé lórí ayé mi. Àìtọ́ bẹ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ jàǹfààní nínú rẹ̀. Olúwa kún fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ ṣe. Èyí lẹ́mìí àtagbára ni mo béèrè fún, ya gbogbo lójijì. Èyí lẹ́mìí àtagbára ya gbogbo lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run láti òkè láti orí tẹ̀mẹ́mọ́ rẹ wá, wá súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run olùrànlọ́wọ́ tòótọ́ tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn, ọ̀yá dìde ìrànlọ́wọ́ fún ayé mi, wá súre sínú ayé mi. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí dá lábùkún fún ẹni gbéga, ẹni ìṣelógo ní gbogbo ọ̀nà ní gbogbo ọjọ́ ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run olùrànlọ́wọ́ tòótọ́, bàbá, àní dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́ni gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn. Ọ̀yá súre sínú ayé mi, ọ̀yá dìde ìrànlọ́wọ́ fún ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn. Àìní gbogbo ọ̀nà orúkọ Jésù, ọ̀yá súre sínú ayé mi. Mo ń tẹnu mọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́, ọ̀yá súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn rẹ̀. Ọ̀yá àní kí darapọ̀ fún ní gbogbo ọ̀nà ayé mi. Ọ̀yá àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ayé mi, kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ìgbéga ayé mi, kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ọlá. Àní oore ayọ̀ gbogbo, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún mi láti mọ̀ ṣe báyìí. Àní oore ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún mi láti mọ̀ ṣe báyìí. Ìgbéga gbogbo, ọ̀yá kó bẹ̀rẹ̀ jẹ́ ti mi báyìí ní orúkọ Jésù Kristi. Láti bí gbogbo àní kó bẹ̀rẹ̀ sí fi oore ayọ̀ wá mi rí, àní láti bí gbogbo bẹ̀rẹ̀ sí fi ògo wá mi rí. Bàbá, ọ̀yá súre sínú ayé mi, ọ̀yá bùkún ayé mi nítorí ògo àti ìlógo rẹ, àní torí ìlógo rẹ, bàbá, ní orúkọ Jésù, ọ̀yá súre sínú ayé mi. Àní ní orúkọ Jésù, ọ̀yá súre mi láti orí tẹ̀mí, bàbá, súre sínú ayé mi. Ọ̀yá bùkún ayé mi sẹ́pa agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá súre sínú ayé mi sẹ́, àní ìta inú ẹ̀kọ́ gba ìparí bàbá tá sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ògo gbọ́dọ̀ ògo náà abúlé gbé abúlé gbé irú ṣe bọ́ ṣe rere. Oore rẹ gbogbo ya kó bẹ̀rẹ̀ sí fi wá ayé mi rí báyìí ní orúkọ Jésù Kristi. Àní orí gbogbo kó bẹ̀rẹ̀ sí fi wá ayé mi rí ní orúkọ Jésù Kristi. Olúwa jẹ́rìí àwọn agbára rẹ pé wọ́n lọ́rọ̀ àní ayé mi sẹ́, ìjọ pé ayé mi kò jẹ́rìí kankan bí kò ṣe wọ̀ wípé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tinú ọ̀rọ̀ rẹ ayé mi so gbogbo sẹ́. Bàbá, ọ̀yá súre sínú ayé mi, bùkún ayé mi. Ọ̀yá ìta mi kò gba ìparí bàbá tá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa Ọlọ́run Jehovah, ìwọ tí mo fọwọ́ rẹ sọ̀yà nígbà gbogbo wípé àní torí pé ìwọ wà pẹ̀lú mi láti máa ràn mí lọ́wọ́, èmi gbójú mi lórí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kò ní tì mí. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ayé mi nídìí ìrànlọ́wọ́ rẹ. Dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ayé mi nídìí ìrànlọ́wọ́ rẹ ju tí àtẹ̀yìnwá lọ. Olúwa, ọwọ́ ọ̀tún wa agbára rẹ, ó yá fi gbé mi lórí sókè sí, fi gbé mi lórí sókè. Ó yá, láti ibi gbogbo wá kó bẹ̀rẹ̀ sí fi ògo àti ohun rere wá mi rí. Láti ibi gbogbo wá kó bẹ̀rẹ̀ sí fi gbogbo tí ń ṣe tó ìgbà tí pè mí wá mi rí. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ju àtẹ̀yìnwá lọ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ọlá ju àtẹ̀yìnwá lọ. Kébì mọ́ sí mọ́ tí ń jẹ́ ìjákulẹ̀ mọ́, àní kébì mọ́ sí sí ní ẹni ilẹ̀ mọ́ bí kò sí pé ẹni ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Olúwa Ọlọ́run Jèhófà, olùrànlọ́wọ́ tó lódodo ni. Ìrànlọ́wọ́ rẹ àti ìtẹ̀yìnwá àti ojú àti ìwádìí mo béèrè fún láti di ìrànlọ́wọ́ fún mi. Bàbá, ìrànlọ́wọ́ rẹ tí ṣe ìrànlọ́wọ́ tó àti òdodo ni. Èyí tó fún mi ní ìgboyà láti lè mọ sọ wípé kéde àìní èmi gbójú mi sí bí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kò lè ṣe mi ni. Olúwa Ọlọ́run Jèhófà, òun ni mo béèrè fún ní orúkọ Jésù, àti di ìrànlọ́wọ́ fún mi ju àti wá lọ. Àìní gbogbo ọ̀rẹ́ tí gbogbo àti òfin àti di ìrànlọ́wọ́ fún mi ju àti wá lọ. Ọ̀yá àní bẹ̀rẹ̀ sí gbé mi ró ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ dà. Ọ̀yá fi dì mí mú bàbá. Ọ̀yá mọ́ fi fà mí sókè, mọ́ fi gbé mi ga. Ọ̀yá fi mú lọ síbi gíga. Ayé mi kókó ní ayé ìlẹ́lẹ̀. Ayé mi kókó ní ayé tí rákòrò. Ayé mi kókó ní ayé tí máa ṣe. Ayé mi kókó ní ayé tí fagbá ká ṣe rere. Ayé mi àìkọ́ bẹ̀rẹ̀ sí tún ògùn kọ́ bọ́ọ̀lù nínú gbẹ̀gà bọ́ọ̀lù nínú ṣe wọn. Bàbá, àìní ìrànlọ́wọ́ àti òkè wá ni mo béèrè fún o. Ọ̀yá wá dìde ìrànlọ́wọ́ fún mi ju àti wá lọ. Ọ̀yá gbé ìrànlọ́wọ́ dìde fún wa. Àyà tó bá ràn mí lọ́wọ́ ju àti wá lọ tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àti tó bọ̀ ìrànlọ́wọ́ rẹ̀ gbà ju àti wá lọ. Tí gbogbo ọ̀nà tó fi jẹ́ lọ, àyà tó bọ̀ gbé ìrànlọ́wọ́ dìde fún mi àti wá lọ. Àìní kí èmi bọ́ sí mọ ìjákùrẹ́ àti ìdẹ̀gà àti àbùkù mọ́. Àìní kí ẹ̀gá yé mi ẹ̀yẹ kóde kóde jò bọ́ bàtà. Bàbá dìde ìrànlọ́wọ́ fún mi. Àìní láti fi gbogbo wa àti láti òṣìṣẹ́ wa, ọ̀yá àìní kí wọ́n sì wà mí wá, kí wọ́n fi òun rere ayò ògo wà mí rè. Àìní kí wọ́n sì fi ìgbéga ìrere wà mí rè. Àìní kí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí tẹ́ tó bẹ̀rẹ̀ sí pàṣẹ tó ń fọ̀ nínú ògo. Àìní kí wọ́n bẹ̀rẹ̀ sí tinú ògo kan bọ́ọ̀lù ògo náà bọ́ọ̀lù ara inú gbẹ̀gà bọ́ọ̀lù gbẹ̀gà. Àìní tútù àti wà lọ. Bàbá, àìní ìrànlọ́wọ́ rẹ̀ dà. Bàbá ní orúkọ sáà tí wọ́n fi wá mi rí ju àti wá lọ. Àìní wọ́n di ìrànlọ́wọ́ fún mi ju àti wá lọ. Olúwa Ọlọ́run tí wọ́n olùrànlọ́wọ́ òtítọ́ àti òdodo ni. Àní ní orúkọ Jésù ìgbàgbọ́ lè fi fọ́ bọ́yà wípé kí ni àìní wọ́n olùrànlọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni ojú kí o ti tún lẹ́mìí ṣe gbójú mi lóbi òkúta yìí ni. Bàbá, àìní orúkọ Jésù àti wọ́n gbé ìrànlọ́wọ́ jẹ fún mi ju àti wá lọ. Ọwọ́ ọ̀tún agbára tí wọ́n fi jì bá fi fà mí lọ́wọ́ sókè, wá fi gbé mi ká fi gbé mi sókè. Àìkí ló bọ̀ fọ́ níbi kí àdúgbò ti fọ́ lọ. Àìkí ló mọ pàṣẹ nínú ògo. Àìkí ló mọ fọ́ níbi kí ayé mi kò gbọdọ̀ gbé ikú rajà máa bí ilẹ̀ mọ́. Àìkí mi kò ní ẹni ayé mi kí o yẹ ògo tó fọ́ nínú ògo. Bàbá, ayé ti ìrànlọ́wọ́ fún gbogbo agbára tó fi jọ lọ́run. Ní àjọ tó bá ti ìrànlọ́wọ́ fún gbogbo agbára tó fi jọ lọ́run. Àyè ti ìrànlọ́wọ́ fún gbogbo tó fi jọ lọ́run. Àyè ti ìrànlọ́wọ́ fún mi nígbà agbára àti àṣẹ tó rí ọ̀rọ̀ fẹ́ àdúrà tó ga jùlọ. Àyè kì í ṣe fún mi bó ti gbé fún ògo àti inú ògo rẹ. Bàbá, àyè ti gbogbo agbára tó fi dìde fún ìrànlọ́wọ́ mi ṣe. Ẹ àmọ́ fagbára tóbi rẹ ọkọ̀ jẹ́ gbogbo ògo yóò sì máa jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dá lábàá o, mo pa láṣẹ ni. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ìgbéga mi, àṣeyọrí mi, àyànmọ́ mi, ibi tá a kó yín pamọ́ sí, ibi tá a kàn yín mọ́, ọwọ́ ẹni tí ẹ wà, tẹni tí ń lò yín, ìyẹn kọ́ lọ́kàn mi. Ohun tó kàn èmi ni wípé kí ni ẹ padà sínú ayé mi. Èmi ò ní nǹkan tí mo ní ni mò ń pa láṣẹ fún tí mo bá yín sọ̀rọ̀. Ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi ní orúkọ ti Jésù Kristi. Tí ohun kan, agbára kan, ìgbìmọ̀ kan àbí ẹnìkan, ohun yòówù kó wù kó jẹ́, tó bá sọ pé kò síbi tí ẹ ń lọ, pé kẹ́ mọ́ padà sínú ayé mi, ẹ kọlù, ẹ lọ lúlú, ẹ run wọn wómúwómú, ẹ tẹ̀ wọ́n pa, àní ẹ bà wọ́n jẹ́ pátápátá. Táyé pélé ni ẹ wó wómúwómú gẹ́gẹ́ bí ojú kò ṣe wó lulẹ̀. Àní ẹ run wọ́n run gẹ́gẹ́ bí Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ ṣe run nínú òkun pupa. Ya, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi, nítorí pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mo bá yín sọ̀rọ̀ tí mo sì ń pa láṣẹ láti inú májẹ̀mú àtagbára àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run wa. Òmíràn tó tún dàbí rẹ̀, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè yẹn pé ohun gbogbo tọ́lọ́run dá pátápátá, ẹ kọjá lọ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín mi wà. Àní táwọn wo ni wọ́n ń pera wọn lágbára tí wọ́n ń gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi? Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí gba ẹ̀tọ́ mi padà wá fún mi. Èyí tí a ti gbẹ́sẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, èyí tí a ti jí lọ́nà ayé mi lọ́jọ́ tó ti pẹ́, èyí tí a ti gbà lọ́sọ̀ lọ́wọ́ mi lọ́jọ́ tó ti pẹ́, èyí tó jẹ́ pé kí ni ó yẹ kó tẹ̀ mí lọ. Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àní láti jọ́ tí wọ́n ti gbà lọ àbí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé yẹn tó ti tóbi jọ́ tó ní gbogbo èrè tó yẹ kí rí àti ojúlówó àti èrè gbogbo ẹ gbà wá fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ lákòóso mi kẹsì bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ kó sì mọ̀ dílò fún mi láì mú ní àkàkàdá ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi paláṣẹ ni, mi ò dá lábàá o. Ẹ gbọ́, ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ayé mi, ohun gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ àti ìṣẹ̀dá mi, ohun gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi àní àṣeyọrí mi, ibi gbogbo tí ẹ wà, àní ibi kíbi tá a gbé kámọ́ sí, tá a gbé ká, tá a gbé ká sí, tá a gbé ká kàn yín mọ́, àbí inú àwọ̀ ẹni, ibi inú ẹni tẹ́ ń gbé, àbí ẹni tó lò ìyẹn ọkàn mi. Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé ní orúkọ Jésù Kristi, yá ẹ̀dẹ̀ kúrò níbẹ̀, ẹ padà sọ ìbẹ̀bẹ̀ sí dúró fún mi. Èyí tó pé èmi tí mo ní òní kan ni mo bá yín sọ̀rọ̀ tí mo sì ń padà ṣe fún yín pẹ̀lú àṣẹ àti Agbára àti májẹ̀mú Ọlọ́run ní tí kì í yí padà, tí kì í yẹ ni, àti pẹ̀lú agbára ọ̀rọ̀ Ọlọ́run ìtọ́lọ́run sì gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ ni. Àní mi paláṣẹ, mi ò dá lábàá o, ọyún orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ padà sún ẹ̀bẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Àní ẹ padà sún ẹ̀bẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Ìjẹ́ ẹnì kan wá wà bí agbára kan wà bí ìgbìmọ̀ kan wà bí àbí ohun kan wà bí tó bá pẹ̀lẹ́ ní olùdíwọ́ àbí olùdìní abẹ́lẹ́ àtàkùn àbúyọ lọ́nà tó sọ pé kò sí tọ́jọ́ wípé àní ẹ̀ níbi kan tẹ̀ lọ. Mo paláṣẹ, mi ò dá lábàá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ kọlù wọn, ẹ lọ̀ wọ́n lúlú, ẹ rú ọ̀run, ẹ tẹ̀ wọ́n pa, ẹ rẹ̀ wọ́n rí. Àní ẹ rú wọn wọ́n, ohun yóò kó wò kọjá, agbára yóò kó wò yẹ, ìgbìmọ̀ yóò kó wò kọjá, àní ẹ yóò kó wò kọjá ní orúkọ Jésù Kristi. Tó bá dúró lójú ọ̀dọ̀ yẹn, àìtórí kò sí ibi tẹ̀ lọ tó kò sí tẹ̀ ṣe, àní ẹ kọlù wọ́n, ẹ lọ̀ wọ́n lúlú, ẹ rú wọn tó mọ́. Ọ̀yá, àní ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo ìpè mi, ìṣẹ̀dá mi, àyẹ̀wò mi, orí ayé mi pátá, àní ẹ padà sọ ayé mi pátá, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní ní orúkọ Jésù, àní tẹ́ ẹ ṣe níbi tẹ́ wà yẹn tó gẹ̀ mọ padà ṣe ní orúkọ Jésù, ẹ kó níbẹ̀ ní orúkọ Jésù, padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Àìláì mú ní akakada nínú àyè àtàkà, àní ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi kó agbára ṣòro ní gbogbo ọjọ́ àyè mi, àní kì í bẹ̀rẹ̀ sí dúró ní ọ̀pọ̀ ní gbogbo ọ̀nà ní àyè àtàkà ní gbàgbà àtàkà ẹ̀ kò síbi kankan ní orúkọ àìmú ní àkàndá ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mọ pálàṣẹ ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, àní ohun gbogbo tọ́lọ̀ dá pátá, àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àyè tó pé kì í ṣe nípa ọgbà àti agbára àti ọgbà àti ìbàtí àti bíbọ̀ ṣe mi, bí kò ṣe pé nípa àṣẹ àti agbára Ọlọ́run àlàyé, àyè ni mo fi dáfẹ́ àti lè dúró ní ìrìn àjò tí wà lórí ẹsẹ̀ mi, àyè láti lè ẹni tó wà tó yọ padà ní oṣù tẹ̀lé. Àyè mo pa láṣẹ tó pé àyè májẹ̀mú àti agbára Ọlọ́run ló gbé mi ró orí orúkọ Jésù Kristi. Ọ̀yà, àyè kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ mi wà, àyè kọjá lọ sọ́dọ̀ gbogbo ẹ̀tọ́ mi wà, ẹ kọjá lọ sí gbogbo àyè tí àgbẹ̀ ẹ̀tọ́ mi lè gbà pamọ́ àti gbé tẹ̀lé lórúkọ Jésù. Ẹ lọ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé. Àyè bẹ̀rẹ̀ sí gbà wá fún mi tẹ̀lé tẹ̀lé. Àyè orúkọ Jésù, ẹ lọ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi tẹ̀lé tẹ̀lé sẹ́. Àyè ẹ ṣe àyè gbogbo ọjọ́ tó ti wà lọ́dọ̀ wọn, àyè tó ti wà kó gbogbo àwọn èrè tó ti jẹ́, àyè ní orúkọ Jésù Kristi. Àyè bẹ̀rẹ̀ sí gbà gbogbo rẹ̀ fún mi tẹ̀lé tẹ̀lé. Ẹni yóò kó wù kó wà ní kàwọ́ rẹ̀, ibi yóò kó wù àyè kí wọ́n wà sẹ́. Àyè orúkọ Jésù, gbogbo tí ń ṣe tó àti pé ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ náà wà láyé, ohun gbogbo tí ọ̀nà pátá, àní kọjá lọ sí gbogbo tí àwọn ẹ̀tọ́ mi wà, ẹ lọ bẹ̀rẹ̀ sí gbà fún mi tẹ̀lé tẹ̀lé lórúkọ Jésù Kristi. Ẹ lọ bẹ̀rẹ̀ sí gbà fún mi tẹ̀lé tẹ̀lé lórúkọ Jésù nípa àṣẹ àtàgbára, ẹ lọ bẹ̀rẹ̀ sí gbà fún mi tẹ̀lé tẹ̀lé lórúkọ Jésù. Tó pé kì í ṣe fún mi, ṣe fún fún ògbà tó lógo Ọlọ́run àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti fìdí rẹ̀ múlẹ̀ dájúdájú pọ́nbélé nípa tèmi wípé ìrànlọ́wọ́ àti ọ̀dọ̀ Ọlọ́run wá èmi ò mọ̀ nígbà ní gbogbo ọjọ́ ayé mi láti ibi mímọ́. Àtìlẹ́yìn àti ọ̀dọ̀ Ọlọ́run wá láti Síónì èmi ò mọ̀ nígbà nígbà gbogbo ọjọ́ ayé mi. Ètò fi dá mi lójú pọ́nbélé wípé èmi kò tún mọ òṣì, ìṣẹ́, ìpọ́njú àti ìdààmú àti wàhálà àti ìnira kankan mọ́. Bẹ́ẹ̀ ni àṣetì alábàáfà tó kò sí tèmi lọ́dọ̀ mi lọ́rọ̀ mi mọ́. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ti ayọ̀ mi fún mi sẹ́yìn. Ẹ rírí ayọ̀ mi, àní bá a ṣe ń palẹ̀ mọ́ láti jáde nínú oṣù ẹ̀kẹfà àkọ́kọ́ èyí tó pín ọdún 2 táwọn wọnú oṣù kẹfà kejì tó pín tó jẹ́ ìdàkejì ọdún 2024 yìí. Ẹ rírí ayọ̀ mi tó lógo, tó ga, tó tóbi jù, ẹ̀ àkọ́ bẹ̀rẹ̀ ògo tí ẹnikẹ́ni ò rí lórí nínú ràn mi, ẹ̀ á kí bẹ̀rẹ̀ sí ní rí lọ, àti ògo mi àti ògo tàwọn ẹni ìṣáájú èyí tí wọ́n ti kọ́ ní tí wọ́n náà fani àti lò yá gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lò fún mi nípa àṣẹ àtàgbọ́rọ̀. Ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàmí, ẹ bẹ̀rẹ̀ sí ayọ̀ mi fún mi sí àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àdé àti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ni pàtẹ́bí pẹ̀lú ẹ̀rí tó dájú láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run àlàyé wá wípé ìrànlọ́wọ́ Ọlọ́run àlàyé àní láti bíbí mọ́ wá, àní lè bí ọmọ orí gbàdúgbàgbé ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run àlàyé tó dára jùlọ, tó ga jùlọ, tó dájú, tó dájú, tó nípọn, tó gbòòrò, àlè bí ọmọ orí gbàdí gbogbo ọjọ́ ayé mi láti ṣóde wá, èyí tó ti fi dájú wípé ìdààmú, ìfòòró, òṣì, ẹ̀gàn, ìpọ́njú kì í ṣe tèmi mọ́. Àní àṣetì alábàbà tó kì í ṣe tèmi mọ́, ìjákulẹ̀ kì í ṣe tèmi mọ́ ní orúkọ Jésù Kristi. Mo wá pa aláṣẹ, mo ké o, gbogbo ẹ̀yà ń gẹ́lò ní sàyò oníròyìn aṣọ mi, àdẹ́bẹ̀sí kàmi láti mọ ti àmì fún báyìí, àdẹ́bẹ̀sí kàmi láti mọ ti àmì fún báyìí, àdẹ́bẹ̀sí kàmi láti mọ ti àmì fún báyìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àríkè bẹ̀rẹ̀ sí tún ògo kan bọ́ọ̀lù ògo, àìnú gbéga bọ́ọ̀lù gbéga, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, bó ti fọ́ ní ògo lọ. Ọ̀yá, àní gbogbo rẹ̀ àmì akọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múni àkàndá ni àṣírí ayọ̀ kó sì máa jẹ́ tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù, oríire gbogbo yá kọ́ Bẹ̀rẹ̀ sí láti rọ̀ fún láti mọ ní àti láti mọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Àní gbogbo tí ọkàn mi bá bọ̀ ẹ̀fọ́ àyè ọmọ tèmi ọ̀yà oróró gbogbo tí ọmọ fẹ́ akọ́bẹ̀ sí tómi lọ́wọ́ láì múra kan dání ilẹ̀ kóró bóyá kò ṣe fún sẹ́yìn orúkọ Jésù. Àní bá a ṣe palẹ̀mọ́ láti jáde nínú àní oṣù kẹfà àkọ́kọ́ ni àìrínú mẹ́ oṣù mẹ́fà méjì ọdún pé ọdún ni ní orúkọ Jésù. Ẹ̀rírí ayọ̀ tó lógo tó ga jọ ya àníkọ́bẹ̀rẹ̀ ìlú ayé báyìí. Ẹ̀rírí ayọ̀ mi tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tí ó ní apá tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn èyí tí ó gbọ́ tẹ́lẹ̀ òrùn tẹ́lẹ̀ òrùn tó jó òrìrì ẹ̀yà kọ́bẹ̀rẹ̀ ìlú ayé mi báyìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù mọ́ tí ọdún mọ́ àní àti ògo mi àti ògo táwọn ọ̀rọ̀ ìsàjọ ẹ̀ kí wọ́n lò tí wọ́n lọ tẹ̀lé láti sóbi tó dájú mi àyè jẹ́ kókó ní orúkọ ṣùgbọ́n ẹ̀kọ́ bẹ̀ sì dílò fún nípa agbára àti àṣẹ lọ́wọ́ rẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì dílò fún nípa agbára àti àṣẹ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Mo ké o ẹ̀yà ń gẹ́lẹ́ ayọ̀ ní iṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́ àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi tó pé àti fìdí rẹ̀ múlẹ̀ pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wá àì láti sórí wa àìlè bí ọmọ nígbà gbogbo àti lẹ́yìn láti sórí wa lè bí ọmọ nígbà gbogbo èyí tó ti fi hàn pé ìdààmú ó sì iṣẹ́ pẹ̀lú ìnira kan àyíkò ṣe bẹ́ẹ̀ àṣẹ ìdádúró àti ìjákulẹ̀ kò sí fún mi mọ́. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi àìkébẹ̀rẹ̀ sí lóògùn lóògùn kébẹ̀rẹ̀ sí tayọ kébẹ̀rẹ̀ sí gbìrẹ̀ kébẹ̀rẹ̀ sí inú rere ní gbogbo rẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò sì ní ẹni tẹ́ni tí ẹ̀yin lè mọ yọ lẹ́nu mọ́, nítorí pé kí ni? Olúwa ni olùṣọ́-àgùntàn ti tèmi. Èmi ò sì ní ẹni tí ẹ̀yin lè mọ dá lóró, nítorí pé kí ni? Ọlọ́run ní agbára àti àtìlẹ́yìn ti tèmi. Èmi ò sì nínú ẹni tí ẹ̀yin lè mọ gbógun tàbí ṣèbàjẹ́ rẹ̀, nítorí pé kí ni? A ti kọ́ nípa tèmi wípé ọmọ Ọlọ́run lèmi ṣe, àjogún Ọlọ́run lèmi ṣe, àti àjùmọ̀jogún Ọlọ́run nínú Jésù Kristi, nípasẹ̀ Jésù Kristi lèmi ṣe pẹ̀lú. Ètò pé a ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹni tó bá yọ mí lẹ́nu ni á yọ lẹ́nu, ẹni tó bá fi mí bu láfi bú, ẹni tó bá fi mí lé láwọ̀ fi ré, ẹni tó bá gbógun tèmi láwọ̀ parun ní Olúwa Ọlọ́run àwọn ogun wí. Ìdí ni mo ṣe ké gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọnilẹ́nu, anára, afogunjani, tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, tẹ́ pé ojoojúmọ́ lẹ̀ sáà ń túnra mú, lẹ̀ ń làkàkà láti mọ mú ayé mi wálẹ̀, láti mọ yọ ayé mi, láti mọ níṣẹ́ àti gbogbo ṣe tèmi lẹ́nu. Ẹ gbọ́, èmi ọ̀dà lábàá mo paláṣẹ ni, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Ìjọba ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹni bá gbógun tì mí lòun ò parun pátápátá. Ní orúkọ Jésù mo paláṣẹ fún yín, ẹ run dànù láì sí àánú àti oore-ọ̀fẹ́ kankan mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ìkà ènìyàn, gbogbo ẹ̀yin ayọ̀lẹ́dà náírà ayé ní bí ẹni búburú ni èyí tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, tẹ́ kò ní jáwọ́ lórí gbogbo ṣíṣe tèmi láti mọ jẹ́ ìyọlọ́dà àbí ní àbí wàhálà àbí dààmú àní fún mi, àní fún ayé mi, fún iṣẹ́ mi, fún iṣẹ́ ìránṣẹ́ mi, fún gbogbo ṣe tèmi wáta. Ó àní ayé tí ó àní mo tí ọgbọ́n ọmọ rẹ nítorí pé àti kọ́ nípa tèmi wípé àní ẹnikẹ́ni gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé ìrora pa Kírísítẹ́nì mi. Àti kọ́ nípa tèmi pé Olúwa ni olùṣàgùtàn ti tèmi, àní èmi kì yóò ṣẹlẹ̀, àní bẹ́ẹ̀ ni búburú kan kì yóò sùn, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò sùn mọ́ lé mi. Àti tó fi díẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni ọmọ ṣèmi tó rí pé Olúwa Ọlọ́run ṣe wà ní agbára tó ṣe olùrànlọ́wọ́ fún mi. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tó wà yọ bí àìkú kó àjọ gbogbo ni wọ́n dògbò bí gbogbo ẹlẹ́sìn dògbò bí ẹlẹ́sìn yóò sì di kòkòrò, ẹlẹ́sìn jíjẹ fún kòkòrò. Bẹ́ẹ̀ ni àti kọ́ nípa ti tèmi bákan náà wípé kí ni ẹni tó bá fi mí lé láwùjọ, ẹni tó bá fi mí wú láwùjọ, ẹni tó bá gbogbo òṣèlú àní òdì pípa ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun mi. Èyí tó àti kọ́ nípa tèmi wípé àní ọmọ Ọlọ́run lèmi ṣe, àjogún Ọlọ́run lèmi ṣe, àti àjùmọ̀jogún Ọlọ́run ló Kérésì Jésù lèmi ṣe. Èyí tó bá ti rà mí padà ní iye kan tí ń ṣe iye ẹ̀jẹ̀ iyebíye ní àti pàtàkì Jésù ló ṣe ni. Èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ yọ Ọlọ́run mọ́ o, èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ gbógun tẹ́lẹ̀ mọ́ nínú àtẹ́lẹ̀ mọ́ ṣèbàjẹ́ rẹ̀. Àní ogun ègún èpà àti májẹ̀mú rọ ogun ẹ̀jẹ̀, èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ sọ pé ẹ ní ẹ̀tọ́ kankan lórí ayé rẹ̀ mọ́. Èyí ni mo ṣe ké o, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti yín àti ilé àtọ̀nà yín àti bó ṣe ti ní orúkọ Jésù, ẹ lọ run dànù. Èyí tí ẹ bá kọ̀ àìtẹ́ ẹ̀ ní ẹ̀já olórí ọ̀rọ̀ ayé mi ṣe, àìtẹ́ bá kọ̀ tẹ́ ní ẹ̀já olórí ọ̀rọ̀ ṣe tèmi ṣe, àìláti mọ láti mọ nípa mi ní orúkọ Jésù Kristi mọ́ pàṣẹ, èmi dára ẹni ẹrù dànù tó pé àánú àti ìrọ̀fẹ́ kákò lórí ayé yín ṣe. Ọ̀yà ẹrù dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, èyí fẹ́ mọ bóòlù ẹ̀sùn tó ìfẹ́ mọ bí tẹ́ fẹ́ mọ bóòlù ẹ̀sùn sùn àbúlẹ̀ ṣe jìnnà sí mi tó. Àní orúkọ Jésù mọ́ pàṣẹ, ọ̀yà ẹrù dànù. Ẹni yòówù kó wù kọ́ ẹ̀ lè jẹ, àní ẹrù dànù lórúkọ Jésù, àní ẹrù dànù. Ẹni yòówù kó kọ́ ẹ̀ àní ẹrù dànù ní orúkọ Jésù mọ́ pàṣẹ, àní ẹrù dànù. Ìjọba àti kọ́ wípé àdìsẹ́ ilẹ̀ gbígbẹ ní àwọn ọ̀rẹ́ gbé àti wípé oṣù àtàjọ ti gbọdọ̀ wà láyé pẹ̀lú ó ní orúkọ Jésù mọ́ pàṣẹ, ọ̀yà ẹrù dànù àti ilé àtúndà àti gbogbo agbára ayé àti gbogbo ṣe tí wọ́n ta ẹrù dànù lẹ́kùn ṣe wà ní ẹrù ayé tí àti ilé àtúndà gbogbo agbára ní orúkọ Jésù mọ́ ní ẹrù dànù sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere tí wọ́n ṣe fún mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, nínú gbogbo àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi tó fi kọ́ mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí.
Fún gbogbo àwọn oore tó sọ fún mi nínú àjọṣe yìí, fún gbogbo àwọn ìdè tí wọ́n já nínú ayé mi nínú àjọṣe yìí, fún gbogbo àsọtẹ́lẹ̀ rere tí wọ́n tún sọ sínú ayé mi nínú àjọṣe yìí, fún ògo tuntun tó tayọ tó lógo jọ tí wọ́n tún mú wọnú ayé mi nínú àjọṣe yìí, bàbá, fún àṣepẹ́ tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọjọ́ tuntun ní ìjẹ́ pé ayé mi ò tún wálẹ̀ mọ́, ayé mi ò tún rákúrò mọ́, ṣùgbọ́n yóò mọ̀ fọ́ nínú ògo nígbà gbogbo. Mo sọ wípé o ṣe àdúrà ọgbọ́n rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Èmi àìlè mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Fún gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi tó fi gbọ́ mi ní gbogbo rẹ̀ àjọṣe tí gbogbo agbára tí òfin jọ lọ́rùn rẹ̀, àní fún gbogbo àwọn àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n sọ sínú ayé mi ní gbogbo rẹ̀ àjọṣe nípa agbára àti òròfẹ́ àtàánú rẹ lórúkọ Jésù Kristi. Àní fún gbogbo àwọn ìbùkún tí wọ́n bùkún ayé mi tí wọ́n súre sínú ayé ní gbogbo rẹ̀ àjọṣe tí gbogbo agbára tí òfin jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Àní fún ìta ayé mi pátá tí wọ́n yí pàpàtà sí rere, àní sí ògo, sí ọlá, sí ìbùkún àti ìbùkún àní tó ti wọ́n pátá tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù ní gbogbo rẹ̀ àjọṣe. Bàbá, àní fún gbogbo àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n fi ṣayé mi lórí, tí wọ́n fi ṣayé mi lógo, èyí tí wọ́n fi kọ́ mi láti mú ayé mi àní kó lè tinú ògo bọ́nú ògo, kó lè mọ tinú abúlé nígbà ìbọn nígbà ní gbogbo rẹ̀ àjọṣe. Olúwa, fún àní ayé mi tó mú kó nu ayé tí ń rákòrò, àní tí ń wà nílẹ̀ àsùnwọ̀n tó ń fọ̀ tó ń gbilẹ̀ nínú ògo nígbà gbogbo, àní tó tẹ̀wé bá ti wá tó fi jọlọ nínú gbogbo rẹ̀ àjọṣe. Àní tí ẹgbọ́n tó jọ tòní fún gbogbo ọ̀rọ̀ tí wọ́n fún wa gbọ́dọ̀ wọ̀ tó rẹ̀ gbé mi gbé mi ga ní gbogbo rẹ̀ àjọṣe. Mo sọ wípé ṣe gba ọgbẹ́ àti ẹ̀yẹn ológo jọ fún gbígbọ́ àní tí wọ́n gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi tí ẹ̀ṣẹ̀ tó fi àkọwọ́ sí tèmi ní gbogbo ọ̀nà. Mo sọ wípé ṣe gba gbogbo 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 ìní orúkọ Jésù. Ọpẹ́ ní forúkọ rẹ̀, gbọ́ ọgbẹ́ àti ẹ̀yẹn Ọlọ́run ògo ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, àní mo gbé orúkọ rẹ̀ ga, mo sọ wípé ṣe èyí tí mo ṣe ń tẹnumọ́. Olúwa, síwájú àti ọjọ́, ẹ̀yà mo gba ògo lọ, ẹ̀yà mo gba ìyìn lọ, ẹ̀yà mo gba ògo lọ, mo gba ìyìn wọ ológo tó dogo, ẹ̀yà mo gbògo lọ, ẹ̀yà mo gba ìyìn tó gbogbo agbára ilé àti ọ̀rọ̀ ti rẹ ní ṣe, ẹ̀yà mo gbògo lọ, ẹ̀yà mo gba ìyìn lọ, ẹ̀yà mo gbògo lọ, ẹ̀yà mo gba ìyìn lọ. Èyí máa tún tẹnumọ́ lẹ́ẹ̀kan ní orúkọ Jésù. Wọn ṣe iná mi mímọ́ àti agbára rẹ àti àṣà àtijọba rẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ ju tàtẹ̀wá lọ bó sọ̀kalẹ̀ lọ. Iná mi mímọ́, agbára àti àṣà àtijọba àti tóbi rẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ ju àtẹ̀wá lọ, àtúbọ̀ jàlágbára gbó jàlágbára lọ, àtúbọ̀ jàlágbára gbó jàlágbára lọ, àtúbọ̀ dàrí, àtúbọ̀ kọ́ wa, àtúbọ̀ ṣàkóso ayé wa gbó ṣe lọ, àtúbọ̀ fi òtítọ́ àti òdodo àti ìfẹ́ ọ̀rọ̀ rẹ hàn bọ́ wa bó ṣe fi bọ́ wa, àtúbọ̀ fi hàn bó ṣe wa, àtúbọ̀ tàn mọ́lẹ̀ rẹ̀ sínú ayé wa bó ṣe wa lọ. Àníjà tó bọ̀ súre sínú ayé wa bó ṣe wa lọ, bó ṣe súre sínú ayé wa, ọwọ́ ọ̀tún wa agbára rẹ àtúbọ̀ bọ̀ nà jáde ní bó ṣe nà jáde nígbà gbogbo lóore lóòótọ́ àti wa lọ, láti mọ mú kí ayé kan kó tó mọ fọ ọdún ògbó sí wọn lọ, láti mọ kí ayé wa kó tó mọ ga nínú ògbó sí wọn lọ, láti mọ gbẹ́ni kọ̀ọ̀kan wa ga bó ṣe ga bó ṣe ga, àti àbátàwádé àti wọ́n bọ̀ àti wọ́n wọ̀ wá. Olúwa pọ̀ fi títóbi agbára rẹ̀ hàn bó ṣe fi hàn. Olúwa kó ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe ti rẹ̀ lọ, àtúbọ̀ mọ súre mọ́ Jésù lọ fún wa lọ. Òṣìṣẹ́ bàbá tó pé ìṣe bẹ́ẹ̀ tó pé gbogbo ògo yìí jẹ́ tiwọn lọ́wọ́ aláyé títí láwọn ìlànà orúkọ rẹ̀ dá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó tún ṣàṣepẹ́ rere nínú ayé wa nínú ọjọ́ tuntun ní àti nínú ọjọ́ tuntun ní tó parí ọ̀sẹ̀ àti ní gbogbo ọ̀rẹ́ àjọṣe èyí tó jẹ́ pé ẹ̀rí dájú pọ́nbélé ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun Olúwa Ọlọ́run Jèhófà ní olùrànlọ́wọ́ wa, òun ó sì mọ jẹ́ olùrànlọ́wọ́ fún wa nígbà gbogbo. Láti tó jẹ́ pé kíni ní gbogbo ọjọ́ ayé wa bẹ̀rẹ̀ láti inú ọ̀sẹ̀ yìí lọ, ohun tó kù wá kù ni pé ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga, èyí tójú òrìrí tí etí ọ̀gbọ́n rí tẹnu ọ̀rọ̀ rí lókùn táwọn ọmọ jẹ́ ìtòkùn tó wá tán síbẹ̀. Ògo ẹnì kọ̀ọ̀kan wa àti ògo tí àwọn tó yẹ káwọn ìránṣẹ́ tó yẹ kí wọ́n lò tí wọ́n rí lónìí, gbogbo ẹ̀ ó ti dílò fún wa torí pé òun Olúwa Ọlọ́run Jèhófà ó ti dìde fún ìrànlọ́wọ́ wa láyé, kò sì ní fi wá sílẹ̀. Sọ fún èyí, ayọ̀ ńlá ni fún mi láti sọ fún mi wípé kí kí yín, kí kí mi, kí kí kájọ kíra wa wípé a kú oríire fún ohun rere ayọ̀ tọ́lọ̀ ti ṣe nínú ayé wa ní orúkọ Jésù Kristi. Oore tọ́lọ̀ ti ṣe nínú ayé wa, ògo ìtọ́lọ̀ ti gbé wọnú ayé wa láì àti láíláí kò ní bàjẹ́, ṣùgbọ́n yóò túbọ̀ mọ́ pọ̀ sí i, yóò tún mọ́ gbèrú sí ni, yóò tún mọ́ lékè sáà sí ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn kànìyàn láyé wọn kò tún ní pàtàkì lórí ayé wa mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ní orúkọ ti Jésù Kristi. Ọjọ́ yẹn àti sáájú ọjọ́ àti ní ọjọ́ tí lẹ́yìn ọjọ́ yẹn, ẹ̀rí ayọ̀ wa yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́ ni. Ìyìn wa àti ọpẹ́ wa níwájú Ọlọ́run ni ó sì máa ń jẹ́ ìtẹ́wọ́gbà, àwa gangan á tún máa jẹ́ ìtẹ́wọ́gbà pẹ̀lú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, alágbára, ìwọ lọ́lọ́run òdodo, atóbi jùlọ, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Awímọ́yẹ̀hún, ìwọ lọ́lọ́run òtítọ́, ológo dídán, ìwọ lọ́lọ́run òdodo, atóbi jùlọ, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń ké o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Fún títóbi àti agbára rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, apanupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Fún gbogbo àrà rere tó ti fayé wa dá nínú ọ̀sẹ̀ yìí, fún ìrànlọ́wọ́ tó ti dìde fún wa láti mọ gbé wa, láti mọ gbé wa ní gbogbo ọjọ́ ayé wa, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa, a jẹ́ ẹni tó jẹ́ wípé níbikíbi tá a bá wà, wọ́n bẹ̀rẹ̀ sí fi ohun rere, ògo àti ìgbéga wá wa rí. A ó sì mọ lékè sàdá kò ní wá ní máa sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ yìn ọ́, láwọn gbé orúkọ rẹ ga, láwọn fògo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepọ̀ inú ayé wa. Ayé wa ò tún mọ ìkorò àti ìdààmú mọ́, ayé wa ò mọ ìnira mọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin gbà gbogbo, àmọ́ tinú ògo bọ́nú ògo ni, inú gbéga bọ́nú gbéga ni. Ìrànlọ́wọ́ Olúwa Ọlọ́run Jèhófà, èyí tó fi wá lọ́kàn balẹ̀ tá a fi gbójú wá bí òkúta líle, èyí tí ojú òfin lè tì wá láéláé, ní tọkàn wá fi balẹ̀ lójoojúmọ́ ní ojoojúmọ́, yóò mọ̀ pọ̀ sí ni. Àní kò ní dẹ́kun ayé wa ti mọ̀ sínú ayé wa gbogbo. Àánú àti òfin yóò sì mọ̀ fọ̀nù ayé bó ṣe fọ̀hún lọ. Ìgbà gbogbo níbikíbi tá a bá dé, ẹwà, ògo àti òbí Ọlọ́run ó sì mọ̀ rí inú ayé wa. Ògo Ọlọ́run yóò sì mọ̀ jẹ́, yóò sì mọ̀ buyọ̀ ní ọ̀tún ní ọ̀tún nínú ayé wa ní ojoojúmọ́. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni orí kò ṣe yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Àmín, àmín, àmín.